Ipòkípò tó bá wa, ara ló ń fi ọ̀dà. Alára ire ni bàbá yẹn o, ṣá máa dára ire lọ. Ipòkípò tó bá wa, ara ló ń fi ọ̀dà. Alára ire ni bàbá yẹn, ṣá máa dára ire lọ. Sometimes ojú ọjọ́ a máa bòyí biribiri. Ipò tó bá dẹ́wà, ṣá máa dúpẹ́ fún. Bàbá yẹn ló ń fi ọ́ dára. Bàbá mímọ́ o, Ọlọ́run mímọ́. Kò pẹ́ nìkankan tì í. Ìṣòro lédè o rárá. Ó ipòkípò tó bá ara ló ń fi ọ́ dá. Alára ire ni bàbá yẹn o. Ṣá máa dára ire ire lọ. Omijé ó lè gbójú èèyàn kan, ó lè gbọ́kàn ẹni. Ìbànújẹ́ ó lè gbọ́kàn ènìyàn. Ìbànújẹ́ sórí àgbà síbi sọ́mọ̀ ṣẹlẹ̀ funfun tó dúdú díẹ̀ àwa dandan ni ó. Láṣẹ ní kó máa lò gbà bí ẹni tí ó ní dọ̀la. Ipòkípò tó bá wà, ṣá máa dúpẹ́ fún. Bàbá mi kì í ṣe bí alára ire dẹ̀ ni. Ipòkípò tó bá wa, ara ló ń fi ọ́ dá. Alára ire ni bàbá yẹn o. Ṣá máa dára ire lọ. Ipòkípò tó bá wa, ara ló fi ọ́ dá o. Alára ire, ṣá máa dára ire lọ. Báńkẹ́ fi tó ti yẹ. Oníkẹ́fẹ́ yìí kọ́ wọn. Alára ire ni o. Máa dára ire lọ. Alára ire. Ojú ọjọ́ o lè má pọ̀ yìí. Búburú ní gbogbo ọjọ́ ṣùgbọ́n ká má ra àgbà padà. Ìjì lè má jà lọ́dún ló ti yẹ. Má gbàdúrà láìsí mi. Bàbá mi kò fi ọ́ sílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ gbàgbé ẹnìkan. Àdúrà ní àkọsílẹ̀ làdáyé bá o ẹ̀. Ó ipòkípò tó bá ara ló fi ọ̀dà.
Ẹ wo bàbá, ó ti rẹ̀ mí. Ibo gbogbo là ń lọ? Ṣé mo pé mo sùn sínú ilé lè ṣe wá jí mi lẹ́ náà kí n tẹ̀lé yín débì kan. Ibi tí a dẹ̀ ń lọ yẹ wò ó ti rẹ̀ mí.
Òbí arábìnrin, èèyàn ò kì í kó sínú omi kó tó máa kígbe òtútù mọ́. Ibi tá à ń lọ àṣẹ̀ṣẹ̀ gbé dàjì ọ̀nà ni. Bẹ́ẹ̀ ni.
Èmi ò lọ mọ́ o.
Ó ṣe kí ni? Tó o bá padà ó léwu. Ó léwu. Ó yá, ó jáfara.
Òkú làwọn eléyìí. Òkú làwọn eléyìí kí la wá ṣe ń bí? Bàbá, ibi tó mú mi bọ̀ yìí, itẹ́ òkú leléyìí.
Ò ń jáyà, ẹ̀rù ń bà ẹ́ àbí? Ṣé ibi tí mo fi tèmi lẹ̀ tí mò ń mú ẹ káàkiri, o rò pé mi mọ nǹkan tí mò ń ṣe àbí? Ó yá kọjá báyìí. Kọjá sí. Ṣé o ti rí bọ́n ṣe wà yẹn? Wàá máa ṣí ojú wọn ní ẹyọ kọ̀ọ̀kan. Ó yá bẹ̀rẹ̀. Ẹ ṣí ojú wọn. Ẹ ṣí ojú wọn.
Mọ̀.
Mi mọ̀.
Ó yá, ṣí ojú kejì yẹn náà.
Ètò ṣí kejì.
O ò mọ̀ yẹn náà. Wọ́n tó ṣí kínní, tó ṣí kejì, ó yá, ṣí ojú kẹta.
Fara yaza. Kí n tí ń pẹ̀lú débàrí. Fara yaza ń ṣe ni.
Ṣálá ni mò ń lá lọ́sàn-án gan. Wọ́n kàn ní kí n rẹjú díẹ̀ ni.
Fún mi ní yaza fara yaza wọn. Wọ́n waste time ẹjọ́.
Ẹ kí ọ, kí ni problem ẹ ná? Kí ni ìṣòro ẹ gan-an?
Màmá, ẹ waste time.
Máa wò, máa lọ, máa lọ, máa lọ, kò sí.
Tàbá tí wọ́n pọ́lẹ̀ tàmà lọ́ra bómi, ẹni wọ́n kọ́ lẹ́ ṣe rí lóge. Lọ́ra bómi kò sí orí.
Dúró náà. Lọ́sàn-án gan. Àwùsù billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ n sunkún lórí ọ̀rọ̀. Hello.
Hello, mami. Ma. Kíláàsì ni mo wà ma. Bí kọ́ yín ẹ ṣe wọlé ni mo ṣe ní kí wọ́n á receive ẹ̀ níta ma. Bẹ́ẹ̀ ni ma. Mummy, mo ti ní kẹ́ máa fọkàn yín balẹ̀ ní iṣẹ́ ọmọdé náà, kò sí nǹkan kan tó máa ṣe bí. Ẹ bẹ́ẹ̀ ni ma. Ẹ mummy, ẹ jẹ́ kí n tètè padà sínú kíláàsì máa pè ń padà tó máa ṣe tán. Ẹ ṣé ma, ẹ ṣé ma.
Débàrè, Débàrè. Hey, hey, you can lie for Africa. Jọ nítorí Ọlọ́run o, ọjọ́ wo ni ilé pop sí di classroom tó bẹ̀rẹ̀ sí pa fún ọmọ sí pé ìwọ wà nínú classroom o?
Sori babe, sori màámi tó ń wò yẹn, wọ́n máa ń ṣọ́ mi bí ọmọ kékeré ni. Tí wọ́n bá lọ mọ̀ pé ọ̀dọ́bìnrin ni mo wà, ah, nǹkan tó máa fojú mi rí. And besides, ó yẹ kó mọ̀ pé ibi tí wọ́n bá rán ọmọ àtàpàtà dìde lọ, ibẹ̀ ló máa ń lọ náà. Yes.
Then at the same time, o ní láti parọ́ fún mumsy. Yes, àwọn ọlọ́bí ẹ̀ náà, whatever tí ó bá lè ṣẹlẹ̀, o ní láti parọ́ fún wọn. Àti pé gan, ìgbà wo gan tiẹ̀ ni o ò ní jẹ́ kí n mọ̀ àbí ṣé ó máa gbé mi pamọ́ ni? Ṣé o introduce mi sí mumsy ni?
Ẹ̀yin obìnrin ti dé pẹ̀lú problem yìí. Ẹ ṣáà máa kánjú kánjú kánjú. Máa ó ló máa introduce ẹ sí wọn náà.
Are you serious? Anyways, ibi tó fẹ́ gbé mi lọ́nkọ́, how far?
Ìwé ló ń bá àdúrà náà.
Yeah?
Yes.
Let me go in and pack my bag.
Lọ gbé jáde. Tẹ́ ẹ bá gbé báàgì ẹ̀ ní lọ́ọ̀bì kankan.
I'm coming.
Ah, pick it now. Oh, pick, pick, pick.
Hello, sir.
Hello, hello, hello. Olúfẹ́lá. Hello, bó ló wà?
Ẹ wo, mo drive lọ́wọ́, mo drive lọ́wọ́ sir.
Bó ló ń lọ? Ó ń drive. Ó mọ tó ṣẹlẹ̀, park mọ́tò yẹn. Ah, àní kó park síbi tó wà yẹn, o gbọ́dọ̀ drive beyond that point. Ẹ ní sùúrù sùúrù sórí, mo lálàá kan, àlá yẹn ò dẹ̀ dáa. So ibi tó wà yẹn náà ni kò park sí. Tó bá park tán gan, má wọ mọ́tò padà sílé, ẹsẹ̀ ni kò fi rìn délé.
Máa pè é padà, máa pè é padà. Okay sir, yes sir.
Ó àní ó ní tí mo.
Dá mi lóhùn, dá mi lóhùn jọ.
Ẹ̀wọ̀n ẹgbẹ́ mi ló ń jà ara kí o gbé lè gbọ́ látàrí. Ẹ ti waste time jà ẹ̀ kan gbọ́. Èlé náà lọ fẹ́ gbà 5,000. 5,000.
Ẹ̀gbọ́n pè mí sìn. Ní ọmọ nǹkan tí wọ́n fẹ́ sọ, wàhálà ẹ̀gbọ́n yẹn pọ̀ jàre.
Tí bá dẹ̀ lọ fún ọ láàyè láti sọ̀rọ̀ ń sọ máa dá mi dúró bí tí mò ń lọ yẹn ni. Lọ́lọ́lọ́lọ́lọ́ bọ̀bọ̀ yìí.
5,000 lọ́wọ́. Ẹgbẹ́ mi sọ̀rọ̀ tó máa ṣe bí ṣẹ́ngọ̀. Adarí pa ló ṣe rí. Nǹkan ló ń ṣe yín, nǹkan tó ń gbà yẹn fún mi yẹn. Ẹgbẹ́ wọ́n ti máa ta nǹkan ó sì kúrò ìgbàlẹ̀ gẹ́gẹ́ mi lówó. Ẹni tí ń darí láti fi àgbà ìmọ̀ṣẹ́.
Ìkúlẹ̀ abiyamọ. Yé ó já mi lára.
Hello? Kí ni yẹn? Kí ni yẹn? Yẹ!
Yà lọ ràn wọ́n lọ́wọ́.
Gbéra torí fẹ́ ràn lọ́wọ́. Ká lọ ràn lọ́wọ́ sẹ́pà àlàpà.
Wọ́n ti kú.
Èwo ń tèmi.
Èmi á lọ ràn wọ́n lọ́wọ́.
Níbo?
Ó ti ṣẹlẹ̀. Ní tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ gan-an dẹ̀ nìyẹn o. Ó ti ṣẹlẹ̀. Orí ọ̀kẹ́rẹ́ kòkó làwọ̀ bá wí fọ́ mẹ́ni àgbọ̀n.
Ṣe nọ́mbà ilé wa a máa gbà bá fẹ́ sọ̀rọ̀ gidi. Ìfẹ́lẹ̀ ni ò ní gbé kọ nọ́mbà ò ní wá. Okay. Alpha Alpha ẹ̀jẹ̀ Alpha Ayídé ọlá ṣọ̀pọ̀lá. Yeah, I dey well, I dey well, nigga, I dey well. Mo fẹ́ sáré sọ nǹkan fún ẹ ni, and I don't want it to be like bí ẹni pé èèyàn ń ṣe gbébo wọn àbí ń poke nose affairs àwọn aláfíàs. No, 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 not that. Mo kàn ní kí n sọ fún ẹ ni sọ pé bí Débáyé ṣe máa ń gbéyàwó ẹ̀ sórí gbogbo gbà, "I love you" torí tọrùn yẹn. Nothing I can't do for my wife. Mo fi ojú mi báyìí. No, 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 wọn ò sọ fún mi ohun tí mò ń sọ yìí, tí mo fẹ́ sọ fún ẹ yìí o. Wọn ò sọ fún mi, mo fojú mi gangan rí ni o. Mo rí pẹ̀lú ọkùnrin mi tó ń yálè big time. Yes. Bí wọn náà ṣe ń sọ lè fọ́ ní ìsinmi náà. Like I do tell you guys, obìnrin ni now. Yes. That's it. Wo, mo ní kí n sọ fún ẹni jàre later. Later. Àwọn obìnrin dọ́gbọ́n. "I love you" ló máa máa gbọ́, wọ́n dẹ̀ ń ṣẹ́ǹkì ẹ lọ nìyẹn.
Kí ló ní ẹ? Just dey ask you látàárọ̀, you just dey like this, just dey moody. Kí ló ń ṣẹlẹ̀? Nísìnyí, ṣé ibi tẹ́lẹ̀ àti ẹ̀kọ́ ọ̀rọ̀ wa dé, ṣé ó yẹ kó o sì máa prepare láti má sọ ẹni kankan ni? Ṣé ó yẹ kí ẹ̀kọ́ máa ṣe ilé ẹ̀kọ́ má lè sọ jáde ni? Why you dey follow talk? Na wetin dey worry you now? Ṣé ìgbìmọ̀ tó bá ṣe ní ìlú ẹ̀fọ́ mi? Ṣé ìgbìmọ̀ tó bá ṣe ìwé ló yẹ kí mi máa mọ̀? If you no know, who else suppose know? Kí ni nǹkan yẹn? At least ọ̀rọ̀ òní tóbi títí ká pọ̀ pé a máa jókòó, a máa sọ́nà ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ fún mi? 3 2 1. 3 2 1. Alpha, alpha, wetin dey happen? Wetin dey sup? Tani tó nà ti jẹ́ nice one, nice one. Bí báyìí ló ń lórí àwọ̀ ẹ̀ ojú. Azeez pè mí, ó ṣàlàyé everything fún mi. Ó jẹ́ kí n mọ̀ wípé òun ká wọn débi wípé ó ká wọn mọ́ orí ara wọn. Ó jẹ́ kó yé mi wípé àwọn méjèèjì ti wọnú ara wọn gan. Like even ilé ojú òun ní kíní burúkú dé báyìí wípé. Jẹ́ kí kòkó straight. So the tough place to you fún mi. That was like this clear guy. That guy really get sense, really sabi road. When you come say she no do. Hey! As in the best, I like her. I like as the best na. So wọ́n ti fi best ní sí ìròyìn best tẹ́lẹ̀ ni. Wọ́n ti fi ọ̀pọ̀ ọmọ yẹn síbi tó káyìí. Ṣé irú lọ́bí yìí lọ́bí yìí wèrè tó wọ́n ṣe yẹn? Ṣé ní tíṣà like am? Èmi ò gbádùn ògbọ́n owó yẹn. Ó ní ẹ̀gbọ́n tó bá di lásán lásán yẹn take advantage irú ọmọ yẹn. Bàbá mi I no like am o. Because of Débáyé, please don't say no, say you no do. Because of Débáyé.
Stupid guy, that stupid guy, that stupid guy dey shoot you now. That stupid guy dey shoot you now. Ah, he dey take the advantage now. Ah, bye.
Àfi ká ṣe sùúrù o. Sister mi, àfi ká ṣe sùúrù o. Ẹ wò, ọ̀dọ̀ ẹ̀dá ti wá, ọ̀dọ̀ ẹ̀dá la máa padà sí. Ẹ wò, ọlọ́pàá ní pẹ́pẹ́.
Àjọkẹ́, bí mo ṣe lálàá yẹn gangan òun ni mo sọ fún ẹ. Àmọ́ nǹkan tó wá jọ mí lójú ń bẹ̀ òun ni wípé ìwọ gangan náà wà nínú àlá yẹn tó ń sọ fún mi pé kí n gbà fọlọ́run, ipá àmúwá Ọlọ́run ni.
Èmi ẹ jọ, ìgbà tẹ́ wá là, ìgbésẹ̀ wo lẹ gbé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn èèyàn máa ń sọ pé àlágọ̀ àlágọ̀, àmọ́ mò ń pray, mò ń gbàdúrà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbàdúrà mi.
Sista mi, ẹ̀ ń gbàdúrà àlágọ̀. Ẹ lálàá pé wọ́n mú yín lọ síbì kan, tẹ́ bá ṣe á di òkú ọmọ, ẹ̀yin wá sọ pé àlágọ̀. Ẹ wá jókòó tẹ̀tẹ̀rẹ̀, ẹ wá gbégbèsè kankan lé lórí, ẹ̀yin wá lálàgọ̀. Ó dáa.
Ẹ mò ń gbàdúrà náà, mo máa ń gbàdúrà, àmọ́ bó ṣe wá sọ yìí, ó dà yín pé òòtà méjì ni. Ẹ máa fi tó àáfàá mi létí.
Àáfàá yín bù. Hey, bàbá mi, mo gbé fún yín. Tí n bá mú yín lọ sọ́dọ̀ bàbá tèmi tó jẹ́ bàbá ìgbẹ́jọ́ tèmi, ẹ wò lóde rẹ mọ̀ alágbádá báyìí tó oògùn ó kábíyèsí, ẹ wò bọ́n ṣe máa gbé fún wọn ni. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá ni wọ́n ṣàlàyé fún yín. Ẹ̀yin wá sọ fún mi pé àáfàá yín kan pé kinní kan.
Àwùsùbíláì mínà ṣètò ọ̀nà jìm. Ẹ wo, mo ti gbọ́ nǹkan tó sọ, àmọ́ jẹ́ kí n lọ sọ́dọ̀ àáfàá mi. Nǹkan tí àáfàá mi bá sọ, nǹkan tí wọ́n bá sọ, màá pè é, màá ṣàlàyé fún.
Àwùsùbí àbí kí lẹ pè? Àwùsùbí láìpọ̀, àwùsùbí ni. Mo bìlí pé bí mo ṣe sọ fún yín, ẹ máa ti ṣọ́ọ̀bù, ẹ máa níyà àbúrò mi já máa lòdì rẹ mọ̀. Yín wá sọ fún mi pé àwùsùbí láì. Ó dáa, mo ti gbọ́ yín.
Mi ò sọ fún ẹ pé mi ò ní tẹ̀lé ẹ lọ, àmọ́ ṣáà ti jẹ́ kí n dọ́dọ̀ àáfàá mi. Nǹkan tí wọ́n bá sọ fún mi, màá dẹ̀ sọ fún ẹ lẹ́yìn yẹn, bóyá a máa tẹ̀lé ẹ lọ sí.
Àyálé mi ti gbà tìyín sẹ́tẹ̀ bá gbà tèmi, ẹ lọ sọ fún àáfàá yín, ṣùgbọ́n bó bá ṣe jẹ́ ẹ̀yin ẹ pè mí tẹ́ bá lòdì rẹ mọ́ yálé nù.
Lórí ọ̀rọ̀ wo, mo ti gbọ́rọ̀ ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń try to explain fún mi? Because gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ, mi ì gbọ́ ẹni tí tẹ́ ẹ̀ sọ dáńtàrọ̀.
Ṣe sùúrù. Nǹkan tí mò ń sọ fún ẹ ni pé òótọ́ ọ̀rọ̀ ni mọ́mí ẹ làjọ kan, àmọ́ kì í ṣe pé bí àmì ò fẹ́ kó fún mọ́mí ẹ. Ìtẹ̀yàn rò kọ́lọ́ má fi bà ìtẹ̀yàn òrò jẹ́ ni. Nígbà tí Débárédé, òun ló sunkún dé lóní, wọ́n ní tọ̀wọ̀n ọ̀bà sanwó yẹn ní school, wọn ò ní jẹ́ kóun ṣe exam. Ó dẹ̀ wọ́n pé final year ló wà. Òun ló jẹ́ kí n kówó yẹn kí n kó fẹ́ gbọ́n ẹ pé kóun ṣe kọ́kọ́ lọ lò ná, pé màá dẹ̀ sáré kó ìtókù wá fún mọ́mí ẹ.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ta lẹ̀gbọ́n mi? Àti pé owó ò lẹ́ ń sọ?
Ẹ dúró náà, ṣé Débáre ojú ẹ lọ ni? Ṣé age mate ni wà á tiẹ̀ ni?
Owó ò lẹ́ ń sọ pé kó fún Débáre? Number one, mọ́mì, Débáre ń ṣe ẹ̀gbọ́n mi. Number two, owó tó yẹ kẹ́ kó fún ìyá mi, ẹ lẹ́ fi sanwó Débáre kan torí pé ó fẹ́ ṣe exam, àbí? Kí ló Tẹ̀ dá yín lójú pé máa jèrè Débàrè.
Ẹgbẹ́ mi tó gbé gbogbo ẹnu ẹgbẹ́ ẹnu orí burúkú kó gbé dànù. Ṣé mi náà lọ sọ̀rọ̀ síbẹ̀ yẹn? Èmi máa jèrè ọmọ tèmi. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù ẹ lọ, ó ti kọjá ọgbọ́n orí ẹ. Ṣé mọ́mí ẹ ló ní kó wọ́n máa sọ̀rọ̀ sí mi ni?
Mọ́mísí mi kọ́ ló rán mi wá o. Torí pé tí mo pé mọ́mísí mi ò kí ń sọ̀rọ̀, wọ́n jẹ́ ètò torí ẹ̀ lè ṣe rí yóò wọ́n jẹ́ àbí. Mọ́mísí mi ò lè sọ̀rọ̀ ọ̀bọ ẹ̀mí, wọ́n ní ọmọ tó lè sọ̀rọ̀ tó ń gbójúlé o. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gangan? Owó tó yẹ kẹ́kọ̀ọ́ fún mọ́mísí mi, ẹlẹ́fi sanwó sùn ọmọ yìí kan. Ọmọ tó yẹ pé ẹ mọ̀ bóyá máa jèrè.
Bẹ́ẹ̀ni sọ̀hún jọ, èmi máa jèrè ọmọ tèmi, ìyá òní yẹ́ ni òní.
Wọ́n ti jèrè mi.
Kó lè dẹ̀ sọ̀hún.
Ìyá tèmi ti jèrè mi.
Oníbàjẹ́.
Ó yẹ lẹ kó owó fún olówó, ẹlẹ́fi sanwó sùn ọmọ kan.
Àbí máa wọ ọmọ àlè yìí. Ẹ mú mọ fèrè tí wọ́n fọn fún ẹ, òun ló wá fọn jáde.
Ọwọ́ yóò ní jíire àwọn kí ló ṣe ẹ̀ ni wọ́n fi ṣe ṣe lè.
Àbára náà
Ó yá jáde kí á kí ló ṣe ẹ́? O lè sáré gbọ́dọ̀ ló ṣe àbá àlàyé wa ṣe tó máa ń ṣé o mọ̀ tó máa ń ní bàbá ọmọ mọ̀ ìbí lọ́wọ́ sọ ọgbọ̀n ó ṣe àwọn aláyọ̀ lè sáré o bọ́ọ̀dẹ yẹ o lè rẹ tẹ́sítì ẹ̀ o lè sáré o tẹ́sítì ọmọ ìrìn ilẹ̀ o lè sáré o ẹ̀ta o lè sáré o òwèrè ó fẹ́ gbàgbẹ́ ẹ̀ta lọ.
Subhanallah. Ìyá wa, àlá tó lágbára tó báyìí ilẹ̀ lálẹ́ wá fi ọwọ́ kékeré mú.
Mi ò mọ̀ pàlà tó lágbára, èmi kàn rò pé mo ṣe máa báwọn èèyàn ṣe máa sọ pé àlágọ̀ àlágọ̀.
Allahu Akbar. Àlágọ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn àlá tó jẹ́ pé wọ́n gbọ́n ṣáṣá àwọn náà pọ̀ rẹpẹtẹ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run máa bá wọn sọ̀rọ̀ látojú àlá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá sì fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run máa ń fún yàn lápẹẹrẹ láti bí àlá.
Tí bàbá àbúrò mi tó tiẹ̀ sọ pé ká jáde sí i, ó ní kí n ká lọ lé babaláwo, mo ní àwòsùnbí láì mi ló ṣe tọ́nu ọ̀rọ̀ jẹ́ torí ẹ̀ mo ṣe tọ̀ yín wá. Àáfà ẹ gbà mí, kí ni ṣíṣe báyìí?
Ẹ dákun, ẹ á ní láti fojú kan Adébárí báyìí báyìí. Ẹ wàá pè ní ìsìn pé ibi tó bá wà kó máa bọ̀ wá báyìí ní. Kódà kí aago 6 ìrọ̀lẹ́ yóò tó lu. Ó gbọ́dọ̀ dé.
Àáfà, aago 4 ló ti fẹ́ lù yìí. Débàrè tá à ń sọ̀rọ̀ yìí, ó wà níléèwé.
Ẹni wọn bọ.
Ìlọrin nílé ní school ẹ̀ wá, ó sì máa at least ó sì máa lo wákàtí 6 nínú mọ́tò.
Allahu Akbar.
Àáfà ẹ gbà mí.
Ẹ dákun, ẹ wá bá mi pè báyìí wípé ẹ kó mọ̀ bọ̀.
Ẹ jẹ́ n pé ó.
Allahu Akbar.
Ẹ jẹ́ n pé mi mọ̀ pé nǹkan tó lágbára tó yẹ ni. Àbí ètò oríṣẹ́ èṣù kò sí credit ń bẹ́ẹ̀ mi ò kọ́ káàdì.
Ẹ ìyá wa, ẹ gbà.
Ẹ ṣé.
Ẹ lólè.
Ẹ ṣé. Ẹ ṣé o, ẹni sọmọnù o.
Ọlọ́run Ọlọ́run kún wa, ó lágbára díẹ̀.
Ó ti ring. Ó ti ring.
Ẹni ó mọ̀ bọ̀ kó mọ̀ bọ̀ báyìí báyìí.
Dẹ̀ gbé e. Àfà kò gbé. Ẹ jẹ́ kí n tútù pé.
Àbẹ́ ìwà gbà mí kẹ́, wèrè wo ló ń pe nọ́mbà tiẹ̀ yìí? Níwọ̀n tó wà lẹ́nu okú, ayé ti jọ ṣá mánámáná, ó dàpẹ́ ti ya wèrè. You dey craze. You want you. Ìkọ́ táwọn Ìgbò máa ń pè ní ochokie. You dey mad. You don fuck up. You fuck up plenty. And you know say one fuck up like this na one life. You come fuck up plenty, you fuck up, fuck up, fuck up, fuck up, fuck up, fuck up everywhere. No be your fault o. If not be Gbolahan to like ẹ, I swear, kì í ṣe jẹ́ ẹ. If not be Gbolahan tó kàn fọ́ fún ẹ tó like ẹ tó wọ pé ọmọ náà nìyẹn, ìwọ irú ẹ, àwọn bá Gbolahan du obìnrin, God punish you. Ajé olórí burúkú lélẹ́yìn náà, àbọ̀ máa wù ẹ ni Gbolahan like ẹ ni, tí wàá sí pé ó like ẹ, ìwọ tí ẹ wọ́n bẹ́ẹ̀ rí gan-an lásán, wọ́n mọ ọmọ ló dúró tọ̀ yìí, ẹ fine boy, fresh guy.
Èèyàn tó yẹ kó tó bá ti ṣe play fún, ká ṣe play fún ẹ part one, part two, ibi tó bá lè ṣe dé, ká ṣe fún ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ dáadáa.
Ẹ wo ẹ̀yin èèyàn mi, tá bá pẹ́ lórí mi, èsìkéṣì máa bá níbẹ̀. Imí leléyìí, ẹ jẹ́ ká nù kúrò, tá bá dójú iṣẹ́ ṣíṣe là á ṣe.
Àti ìròjọ́ jù.
Ọlọ́run.
Débàrè. Èyí pé ìwọ ẹ̀kọ́ ya ọkọ̀ ya wèrè gan ṣá. You dey mad me. Débàrè, between me and you, between me and you, I don try for you. Ìgbà tí o bá sí yẹn, mo wọ mí nà, mo pọ̀ gan, mo pọ̀, mo wúwo. Na idiot na. Tí o bá sí yẹn, òun bá mi du ọmọ, òun bá mi jà sọ ọmọ, as èmi àti ẹ̀jọ̀ ń converse ọmọ. Mo fọ́. Nígbà yẹn mo nífẹ̀ẹ́ ni, tí o pé mo nífẹ̀ẹ́, máa ti pa ìyá mi ti
Tètè tètè.
Mo lè try to, mo ti gbìyànjú fún ẹ. Tó báyìí mo ti try fún ẹ, nítorí pé òun ṣọmọ gidi. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Tó bá tún ayé ẹ wá, tó bá yàn wọ́n dáadáa, bí wọ́n sì tó yàn yóò yàn.
You go fuck up.
Ọwọ́ ènìyàn wà tó bá wọn kò yọ ọ́, tó bá wọn máa yàn ọ́ rè. Ó ṣí níbi tó yan iye o. A bá parí iṣẹ́ ní ẹ̀kan náà àbí báwo?
No, RIP, RIP, RIP,
àmì RIP. Tó bá ṣòro ayé ẹ̀. Mo ti bá ẹ sọ̀rọ̀ òde fẹ́ gbọ́ nìyẹn. Tó bá dé bàbá mi káwọn ìyá ẹ̀. Àwọn ìyá ẹ̀, àwọn bàbá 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 ẹ̀ mi ò ní handle. Torí ọ̀nà ọ̀rọ̀ gbọ́ ni.
Bó ṣe ń ring ni wọ́n kọ́ tẹ̀.
Ẹ dákun, ẹ pè padà. Ó lè jẹ́ network ní sí lọ́nà. Ẹ pè padà.
Ní fóònù tí mo pè tó ring, wọ́n ní switch off.
Ìyá wa, ẹ ní sùúrù. Ṣe rí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ó gbà ká ní sùúrù. Ó lè jẹ́ network ló ń ṣe bákan bákan. Ẹ wàá máa gbìyànjú tí ilẹ̀ ó fi ṣú, pé tó bá ti di kùtùkùtù lọ́la o, kó ètè máa bọ̀ lé. Ṣó yé yín? Tẹ́ bá wá lọ ní ìsìn, àwọn atẹ́wọ́gbọrẹ, ẹ ṣe sàrà fún wọn. Gbogbo àwọn tó bá yẹ káwa náà ṣe ní a máa tẹ̀síwájú. Ọlọ́run pẹ̀lú wa, ojú ò ní tì wá. Ìyá wa, ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run ó bá wa yanjú gbogbo rẹ̀, kò sì ní séwu.
Ẹ ṣeun àfà, ẹ ṣeun.
Ọlọ́run kẹ́ ẹ dákun. Ó dà.
Ipò kípò tó bá wà, ara ló ń fi ọ̀dà. Alára ire ni bàbá yẹn o, ṣá máa dára ire lọ. Ipòkípò tó bá wà, ara ló ń fi ọ̀dà. Alára ire ni bàbá yẹn, ṣá máa dára ire lọ. Sometimes ojú ọjọ́ a máa bòyí biribiri.
Kí ni gbogbo ilé ìbá ètò lọ lọ? Ó yẹ kí woman yìí ti dé náà. Ah! Oh. Kí àbí kí ló.
Ẹ rọra.
Ẹ ǹlẹ́ mà o.
Ẹ má bínú. Ẹ kí lẹ fẹ́ rà?
No, sorry ma. No, mi ò ra nǹkan kan mà o.
Àbí inú ní ẹ̀ ń béèrè mi?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, ẹ má bínú.
Yes ma, mo ti ń béèrè ti pẹ́ díẹ̀ mà.
Kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣe gan ma, ẹ jọ máa o. Ṣé ẹ̀yin ni màmá Adébáyé?
Pẹ̀lú ògo Ọlọ́run, èmi ni. Ṣé kìí ṣe pé ó ṣẹ̀yìn?
Kò sí nǹkan kan mà, nǹkan kan ló ṣẹlẹ̀ tí mo ní kí n wá sáré fi tó yín létí mà. Ẹ bẹ́ ṣe ń wò mí mà, ọlọ́pàá ni mí.
Ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ni mo ṣe? Kí ni Débáre ṣe?
Rárá, rárá, rárá mà. Ẹ ní àdúgbò tiwa. Ẹ wọ́n pa ẹnìkan síbẹ̀. Ìgbà tá a ṣáà rí ẹni yẹn, àwa gbé torí ọlọ́pàá lè lè ṣe ń wò mí mà. So àwa gbé lọ sí mọ́ṣúárì. Ìgbà tí a dé mọ́ṣúárì, tá a wo ID card àtàwọn nǹkan kan tí a bá lára ẹ̀. Ìgbà tá a yẹ̀ wò dáadáa la wá rí wípé Débáre lorúkọ ọmọ tó kú yẹn. So torí tó ṣẹlẹ̀ rí mà, ṣe rí nọ́mbà 22 Alágbàdo, ibẹ̀ ni mọ́ṣúárì tá a gbé Débáre yẹn lọ.
Ẹ má bínú sà, ẹ ní Débáre?
Bẹ́ẹ̀ ni mà.
Débáre wo?
Ṣé rí tó ṣẹlẹ̀ rí mà, ṣe rí nọ́mbà 22 Alágbàdo, Ibẹ̀ ni mọ́ṣúárì tá a gbé Débàrè yẹn lọ. Ṣe rí tàtà bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí káàkiri, òun ni wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin gangan lẹ bí Débàrè yẹn.
Débàrè tèmi?
Bẹ́ẹ̀ ni, Débàrè yẹn òun ló kú tá a gbé lọ sí mọ́ṣúárì yẹn.
Ẹ má bínú sá, Débàrè èwo?
Lẹ́gbọ́n tó ṣẹlẹ̀ mà, tẹ́ ẹ bá ti dé mọ́ṣúárì yẹn mà, tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ máa confirm tí mo ẹ mà.
Ojú ọjọ́ o lè má pọ̀ yìí. Búburú ní gbogbo ọjọ́, ṣùgbọ́n ká má ra àgbà. Ìjì lè má jà lọ́dún ló ti yẹ.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé?
What is the problem, for heaven's sake? Why you guys doing like this? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí la ti gbé? Kí lẹ ń jù? Kí ló dé? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí náà? Ah! Ok, lórí pé mo kàn pè é, mo dẹ̀ sọ fún ẹ pé ok, ẹni yìí ò mórí pẹ̀lẹ́ nìkan o, ok, òun àti ọkùnrin mi, òun àtọkùnrin mi jọ wọn pọ̀. Next thing, ẹni ló pẹ́ ní ẹlẹ́ni ìdànù wá.
Wá, kí ló ṣẹlẹ̀ gan? Ṣé wọ́n sọ fún mi pé àlàpà ni?
Oh, are you insane? Are you normal? Òun wojú mi. Okay. Ah, Ojọ́lábí ta wà. I swear, I swear, Ojọ́lábí ta wà. If not bí ta wà ní, I would have crushed you. Ma ti strangle ẹ. Idiot ní ẹni. Èmi lọ sọ pé ilẹ̀ pa ni. So, okay, me looking at me, I don't know how you guys roll. Now listen and listen good. I am just here to warn you. Eh? Mi ò ní nǹkan tí mo bá fà, but mo jẹ́ kó mọ̀ pé you guys are on your own. Tí ẹni gbègé bá ti ṣẹlẹ̀, you guys, you are on your own, and that is it. Kí ló dé ẹ̀dẹ̀ máa take it easy now?
Ènìyàn bá yán lẹ́dà.
Ẹ̀ẹ́dẹ̀ máa take it easy, kẹ́ máa gbọ́ pọlọ yín ni.
Ohun burúkú a máa yọrù wọn ṣe. Ìwọ tó rò bẹ́ẹ̀ tó ṣe bò wọn akẹ́rù rẹ̀.
Arábìnrin, Ẹ sọ pé ẹ mẹ́ni tó pa ọkọ yín? Ṣáwọn àtẹnìkan kan ò jọ ní fàǹfà bíi kọ́ máa exchange ọ̀rọ̀ láàrin ara wọn?
Mi ò rò bẹ́ẹ̀ o, mi torí kò ń ṣe oníwàhálà èèyàn, kò dẹ́ ṣe tó máa ń bá yàn jà ní campus, kò ní issue pẹ̀lú anybody.
Ok, nǹkan tí a máa ṣe ni pé tẹ́ bá ní any information fún wa, ẹ jẹ́ ká tètè mọ̀ ká lè ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ ṣé gan.
So, all right.
Mo ti gbọ́. Mo ti gbọ́ sà.
Ẹ Péjú, dúró. Ó máa sọ fún mi pé ò mọ orí ikú tó pa Adébáyọ̀.
Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Mo ṣe máa sọ fún ọlọ́pàá pé ó mọ kó tó pa Adébáyọ̀?
Excuse me. Ṣé kí ló tìkẹ́ láti sọ fún àwọn ọlọ́pàá yìí pé àwọn cult tó ń threaten ẹ̀ ló pa Adébáyọ̀?
Ṣé ikú mi ló fẹ́ ni? No, tell me. Ṣé ikú mi ló fẹ́ ni kí n sọ fún ọlọ́pàá pé ó mọ kó tó pa Adébáyọ̀, kí wọ́n wá síbí kọ́ wá arrest mi, kọ́ pa mí, kọ́ pa daddy, kọ́ pa everybody? Ṣé nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ síbi nìyẹn? Lọ́dún nǹkan tójú mi rí, for God's sake.
Tó bá ń bá yín sọ ẹ̀ kí n gbọ́ péjú, mo bá ẹ sọ, mo jẹ́ kí n débẹ̀ fúnra mi kájọ gbádùn ara wa. Bọ̀dá gidi ni ẹ máa ń fẹ́ ẹ. Mo bá ẹ sọ ò gbọ́ náà. Ẹ tí mo ti má ta nìyẹn, mo ti débẹ̀, mo ti parí iṣẹ́ tèmi nìyẹn.
Táwọn tó ń wé ọtí ní dọ̀tí wọ́n jọ.
Àwa ò kì í jẹ iṣẹ́ tí ara yóò wá jẹ. Táwọn tí ò wó ìṣàjọ rapist. Àwọn ò ṣe rapist. Àjọ̀dún rẹ̀ ilẹ̀.
Ìgbà tó ń lé tẹ́tẹ́ kiri ọgbà kò olótẹ́tẹ́
Ọlọ́run lé téńté lórí ìyàbọ̀.
Ẹ̀yà movement. Àbí káwọn náà débẹ̀. Àbí káwọn náà débẹ̀. Swim. Maybe next time. Yorá yí ẹ̀, yorá yí ẹ̀ ṣá. Ìwọ wàá ṣe dáadáa next time.
Ẹ́ ha má kó bá mi o.
Allahu Akbar. Ìyá wa, ẹ kú àtẹ̀mọ́ra. Ẹ pẹ̀lẹ́.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sí nǹkan tá a lè ṣe ju pé ká gbà fọlọ́run lọ. Nítorí pé Ọlọ́run ọba wa yìí, ọba àrà ni, alápàdúpẹ́ sì ni. Bẹ́ẹ̀ ni. Ṣe rí tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, àdánwò ni. Téèyàn bá wá sọ wípé òun ní ìgbàgbọ́ sí Ọlọ́run, Ọlọ́run ọba sọ wípé tí màá wá fi yín lẹ̀, mi ò ní máa yẹ̀ yín wò ni.
Allah.
Alimumin alimujarrabu. Ẹni tó bá sọ pé òun ní ìgbàgbọ́ sí Ọlọ́run náà ni kó máa retí àwọn nǹkan kéékèèké kan pé Ọlọ́run ọba yóò máa ṣe àwọn àbẹ̀wò, àwọn àyẹ̀wò, àwọn àdánwò kéékèèké kan. Ẹ má sọ ọ̀rọ̀ òdì, ẹ má jẹ́ kí mọ́ọ̀nì yín, ẹ má jẹ́ ó yẹ̀ o. Nítorí pé innama al-usri yusra. Lẹ́yìn bó ti lè yí ó padà rọ̀ náà ni. Ọlọ́run ọba kì í sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tọ́lọ́run fìdí rẹ̀ múlẹ̀ ni wípé ẹ padà jọrọ̀ ọmọ, ẹ padà jẹun ọmọ, bẹ́ẹ̀ ni.
Níkẹ́.
Sir?
Má bínú jàre, èmi ni mo ní kó yọjú sí mi.
Okay, sir.
Ṣe mo pe nọ́mbà àwọn bọ́ìsì yìí, Kóredé àti Dèjì.
Okay.
Mo ti pè wọ́n, pè wọ́n, pè wọ́n látàárọ̀, nọ́mbà wọn ò lọ. Ó dẹ̀ wà important láti rí wọn. Wọ́n á rò pé ah, ẹ wá, báwo ni ṣe fẹ́ rí wọn? Wọ́n á rò ó Níkẹ́ Níkẹ́ súnmọ́ wọn. Mo dẹ̀ mọ̀ pé wọ́n wà níkàáwọ́ mi ládùúgbò mi báyìí. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bá mi wá àwọn méjèèjì kan, Dèjì àti Kóredé, pé kí wọ́n yọjú sí mi or either of them, pé kílẹ̀ tó ṣú lénìí kí wọ́n rí mi, torí ó wà very very important. Tí wọn ò bá lè rí mi tílẹ̀ bá fi ṣú lénìí, first thing in the morning, very early in the morning, kí wọ́n yọjú sí mi. Jọ̀ọ́ bá mi jíṣẹ́ fún wọn, ó wà very very important.
Kò sí problem, màá jíṣẹ́ yín. But sir, mo ń rò pé kẹ́ ẹ kúkú rán èmi níṣẹ́ yẹn, àbí ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ fún wọn, ẹ sọ fún mi, mo dẹ̀ máa bá yín jíṣẹ́ fún wọn kó lè fast, àbí kí lẹ.
Ẹ ò ṣe nǹkan tó sọ dáa, àmọ́ wọ́n ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ a kì í fi ran ọmọ ẹni. Sórí nǹkan tí mo fẹ́ bá wọn sọ, káwọn méjèèjì jókòó báyìí kí n sọ kó wọn lójú ló ti dà. Ìwọ ṣàbẹ̀ mi sọ fún ọ pé kí wọ́n yọjú sí mi lẹ́nìí ni o. Tó bá ó wá pẹ́ jù tá a bá ríra, tó bá ti ń jí láàárọ̀ lábàá, èmi nìkan kọ́kọ́ rí.
Kò sí problem, màá jíṣẹ́ yín fún wọn sir. Yes sir, ẹ ṣé.
Wọn náà rọ wọn ránṣẹ́.
Àmín sir, àgbà yín á dalẹ́ sir.
Ṣé wàá sọ̀tún mọ gbogbo oṣù tó ṣe fún mi? Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà, mo ní ṣé o lè explain fún mi pé kí ni ìtumọ̀ ìranù òṣì tó ń ṣe yìí náà? O kàn wá sínú ọ́fíìsì ńsìn, so kò sí nǹkan kan tó important tó ti torí ẹ̀ wá sínú ọ́fíìsì ju kó máa fẹ̀ yà, kó máa ṣe báyìí bẹ́ẹ̀ ni pé mo jẹ́ mirror tó ń wò tó fi ń tún aṣọ ṣe. Then tó bá ní nǹkan kan tó important láti sọ, then get out.
Ẹ jẹ́ calm down. Mo fojú sọ, mo fara sọ, mo fi gbogbo ẹ̀ sọ. Ṣé mi ò fine tó ni? Ṣé mo dúró àwọn èèyàn tó ń lé mi gbòòrò ṣá? Ẹ máa dúró àwọn ọkùnrin tó yẹ pé wọ́n wà all over me tí mi ò fún wọn ní attention. Mo wá wá sí báyìí, mo tún wá wò pé òkè òkè ń gbé súnmọ́ yín. Ẹ wá tí wọ́n á ṣakọ. Ó better kẹ́ gbà o.
Ṣé rí gbogbo àwọn ọkùnrin tó wà níta tán ní gbogbo òṣì lára yẹn tí wọ́n ń wá ẹni tán máa dà sí lára? Ó easy, ó dẹ̀ simple, and this is the right time for you kó kàn open body ẹ̀ fún wọn kán dẹ̀ dá gbogbo òṣì yẹn sínú ẹ̀, torí mi mọ tó ń ṣe mi. So jáde síta bí mo ṣe sọ fún ẹ yẹn.
Nǹkan tó dáa, mo mọ̀ pé ń pretend ni.
Tó bá sún ẹ̀ máa gba etí ẹ̀ súnmẹ́yìn, orí ẹ̀ dàrú ni mo sọ gbogbo ẹ̀ náà, òyìn ṣe bí pẹ́pẹ́yẹ òun bọ̀ lọ́dọ̀ mi. Ah, àǹfààní tí mo fún yín ló ti pọ̀ jù yín àbí? Torí pé mi ò kí ń pariwo mọ́ yín. Abẹ́ẹ̀kọ́? Ok. Hello? Sorry, who is this? Ah, Ọlọ́rẹ́, kí ló ṣẹlẹ̀? O fi nọ́mbà ẹ̀ pè mí ni, mi ò ní nọ́mbà eléyìí. Ah, ok, mo ń gbọ́. What? What? Hello? Ọlọ́rẹ́? Yes, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ. Are you serious? Are you serious? Wow! Yes. Ah, no, I am so happy. Inú mi dùn gan. Ó mọ̀ kí mi ò tiẹ̀ expect ẹ̀ mọ́ rárá rárá rárá. Ó mọ adúrú nǹkan tí ọ̀gá yín fojú wa rí nínú ọ́fíìsì yìí náà. Ó mọ tó fojú wa rí. Okay, you know what? A máa ní láti celebrate ẹ̀ gan.
Ah, no, o ní láti sọ yẹn fún mi náà. Mo mọ protocol, mo mọ bó ṣe yìn, mo mọ bó ṣe ń lọ. A máa celebrate ẹ. Okay, you know what? Máa kúrò lọ́fíìsì ẹ̀sìn. Ibi tó bá wà máa pè ẹ́. A lè hang out níbì kan. A lè explain nípa ẹ̀ dáadáa. Oh, good. O ṣe. Ah!
Ọ̀gá, bá ṣe kọ́kọ́ gbóhùn yín, àyà wa já.
Ó normal.
Àbọ̀ bá ṣe wá wọlé ní sàwárí pé
Ikú ayọ̀ ni. Ó ayọ̀ ni o. No, o ti understand nǹkan tí mo fẹ́ sọ díẹ̀. Ẹ kò lè yí ẹ tán, kò lè yé wọ̀ tán. Èjì rẹ̀, o rántí company kan tá a lọ bíi 5 months ago?
Yes, sir.
O rántí?
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
O ná pè wá fún ọ̀sẹ̀.
Wow!
Ṣé bó rántí bó ṣe ṣe wá ní company wọ́n jọ yẹn? Wọ́n bí ṣe, yes, ṣe àwọn file àwọn TUS yẹn ìwà lọ́wọ́ ẹ̀. Ẹ lọ prepare everything. Gbélé, I will call you very soon. Máa pè gbogbo yín. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Máa pè yín very soon. Máa pè yín very soon. Jáde sí ìjàkó tẹ̀lé wọn. Follow them. Oníranu òṣè. À ń sọ̀rọ̀ dùnú náà. Wèrè yìí ń rọ́pa wọ́n bí. Wèrè. Ah!
Kòrèdé.
Sir.
Èmi ni mo ní kàn jẹ́ kí n rí ẹ kó yọjú sí mi. Ṣé o bínú ṣá?
Bínú kẹ̀, bàbá ló pọ̀ mọ́.
Sórí ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ládùúgbò, inú mi máa ń dùn tí n bá ti rí yín. Pàápàá bẹ́ẹ̀ tí ẹ ṣe ń ṣe pẹ̀lú mi, tí ẹ ṣe ń súnmọ́ mi, tẹ máa rẹ́rìn, "Ah, daddy o, daddy," here and there. Ìdùnnú mi ló máa ń jẹ́. Nítorí ẹ̀ ló jẹ́ pé tèmi náà bá rí nǹkan kan kékeré bí ewu, mi ò kí ń lè pa ẹnu dé, màá pè yín, màá sọ fún yín. Pàápàá ètí ń bá rí lójú àlá, máa ń ṣe ń kìlọ̀ fún yín nígbà gbogbo. Ah, ẹ má ṣe báyìí, eléyìí ni mo rí, ẹ má ṣe báyìí, eléyìí ni kẹ́ ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ Dèjì ni mo wá fẹ́ bẹ̀rẹ̀ sọ. Mo fẹ́ rán ẹ sí Dèjì, ọ̀rẹ́ ẹ. Bá mi sọ fún Dèjì pé gbogbo ìrìn àjò tí ò bá wà níwájú ẹ̀ ní lọ́ọ́lọ́ yìí lásìkò yìí, kó cancel ẹ̀, kó má travel rárá, torí pé ewu wà ń bẹ̀. Àní fojú sunkún ẹ o.
Àmín.
Àní fojú sunkún Dèjì o. Ẹ bá mi sọ fún níbi tó bá ti ń gbọ́ pé kélé tí gbọ́ ni wọ́n pè o, kò gbọ́dọ̀ rìnrìn àjò kankan.
Mo máa jíṣẹ́ fún un. Ǹdà ń gbà ládùúgbà wípé Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Àná ó ní láti gbọ́ o. Gbogbo bó bá ṣe máa gbọ́ ni kẹ́ ṣe sọ fún un, torí ewu wà. A ní nǹkan tí mo rí lójú àlá ò dáa.
Mo ti gbọ́, kò sí problem.
Ó dà, ìwo ni mo sọ tí mo lálàá tí mo sọ tí ò ṣẹ?
Kò sí.
Ìdí nìyí tí mo sọ tí mo fi ń tẹ̀ mọ́ ẹ létí pé kó o bá mi sọ fún ká lóun gangan ló jókòó báyìí, kò bá dùn mọ́ mi.
Kò sí problem. Mo mọ̀ pé kò sọ̀rọ̀ tí mo lè sọ fún un, ó máa gbọ́ sí mi lẹ́nu.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má ṣe nǹkan kan fún mi, ẹ má dárò sí mi lọ́rùn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi ò mọye tí ẹni tó gbéṣẹ́ fún yín, mi mọye tó fún yín, but I am very sure pé nínú mọ́tò yìí mo ì ní ₦5 million níbẹ̀. Mi ò parọ́ o, èmi ni mo lọ gbà ní báǹkì fúnra mi torí mo fẹ́ lò ní abúlé tí mo lọ ní ₦5 million.
₦5 million.
5 million, I am very sure, 5 million. Kí lẹ wí?
Sọ pé wẹ́rẹ́wẹ́rẹ́.
Tó bá dín, ẹ wọ gbẹlẹs gbẹlẹs gbẹlẹs, lọ gbé fún wọn, lọ gbé fún wọn, lọ gbé fún wọn, lọ gbé fún wọn. 5 million ni.
Yóò bá pé kọ́.
Ah, tó bá dín ₦1, tó bá dín ₦1, tẹ bá ti kà, tó bá dín ₦1, ẹ pa gbẹlẹs, ẹ pa gbẹlẹs. Bẹ́ẹ̀ ni, òun ló máa mú ni, òun ló máa mú ló fà, òun ló máa mú ni. Mi ò fọwọ́ kan. Ẹjọ́, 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 ẹ ka owó yẹn kẹ́ tó kúrò ń bí ẹjọ́.
Alpha, you don check am? Hey, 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 hey,
Yes, sir. Adẹ́rìwà mi ò rí ẹ̀ríwà mi rí yín, mi rí yín. Ẹ má yìnbọn ẹjọ́, ẹ má yìnbọn ẹjọ́, ẹ má yìnbọn ẹjọ́, ẹ má yìnbọn. Gbẹlẹs sọtì lọ, sọtì lọ, tójú sókè kan wọ̀wọ́ yé yé yé.
What is this? What is this? What is this? Kí ló ṣẹlẹ̀ lójú ọ̀nà? Kí ló ṣẹlẹ̀ lójú ọ̀nà?
Baby, baby, baby,
Ó ṣe jẹ́ gbà tí bá ti ń ronú àti fẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn parents mi ní wàhálà máa ń ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run. What is going on? Wọ́n ó yá.
Ẹ jẹ́ máa lọ àlọ́ sábúlé mọ́, ẹ jẹ́ máa padà Ẹ jẹ́ máa lọ.
Mo understand, mo understand. Gbélé, ó yá.
Mi náà ẹ àkọ́kọ́ ló bẹ̀ mí náà ni tọ́wọ́ ti pa mí dànù kọ́.
Tó o bá jalè, wọ́n máa pa ẹ́ ní. Ṣé o tó fẹ́ máa sọ̀rọ̀ ẹ́ nínú situation yìí táwọn olè dá wa dúró ní street òyìnbó bá mi argue?
Ẹ wọ́n tó bá lóun ò lọ, ẹ drive.
Filẹ̀ filẹ̀, baby, mo ti rí pé set up ni àbí.
Set up kọ́, set up kọ́. Ẹ kí ọ ẹ gbẹgbẹgbẹ
Máa pe àwọn ọlọ́pàá tó máa jẹ.
Má wà, má wà, má wà.
Area hill ló máa kú sí. Set up area hill.
Má wà.
Babe, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Tí bá pè ẹ́ láàárọ̀, wàá lò busy in class. Tó bá tún wá jalè, tí bá pè ẹ́, wàá lò busy pẹ̀lú lesson note. Ìgbà ló fẹ́ ráyè tèmi gangan náà? Kó sọ fún mi.
Má bínú náà, mo ṣàlàyé explain everything fún ẹ. Teacher ni mi ò lè jọ láti understand mi jọ, babe.
Understand wèrè ẹ wo, ó já wèrè ni.
Tó lè ṣe wá ṣépè fún babe.
Mo dẹ̀ ń bẹ sọ mi ṣe ní ṣépè fún ẹ.
Má bínú, má bínú, I'm very sorry, má bínú jọ.
Má fọwọ́ kàn mí, má fọwọ́ kàn mí, kí ló ń ṣe é ná? Wàá ti bọ́ sẹ́kì, má bínú, má bínú, má bínú, má bínú. Ìgbà mo tó fẹ́ dúró dè. Ah ah, ṣé bébí á ló ń pè mí ni?
Má bínú jọ jọ, babe, má
Má bẹ́ mi mọ́, má bẹ́ mi mọ́, má bẹ́ mi mọ́.
Mo sọ fún ẹ kó tó gba owó lọ́wọ́ mi, tí ò bá ti jẹ́ Venza yẹn lò mo ò fẹ́.
Má bínú jọ.
Kí ló ń ṣe é? Kí ló tún wò?
Wo gbọgbẹ́ni lórí owó mi, ah, kò possible.
Bọ̀dá yìí, ó jojú èèyàn tí mo mọ̀ gidigidi gan. Babe, tó bá wọ́n síbi tí mo ní mo ti ṣẹ́ Ṣàgámù gbà yẹn, tí mo sọ pé òun ò lè tó wá káwa mọ́ school yẹn. Ah.
Èèyàn méjì ilé ayé náà.
No, eléyìí mo máa ní láti lọ bá àwọn ọlọ́pàá ènìyàn wọn lélẹ́yìí.
Ah.
Ẹ̀ mo ń bọ̀.
Kí ló ń ṣe bẹ́ẹ̀? Ẹ́.
Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ má bínú. Ẹ mọ̀ mí.
Actually, mi rí ojú yìí mo mọ̀.
Bọ̀ ẹ má bínú o. Ojú yín jọ ojú èèyàn kan tí mo mọ̀.
Inú mi dùn, ẹ̀yin náà sọ̀sẹ̀ lójú mi jọ ojú èèyàn kan tẹ́ ẹ mọ̀. Méjì méjì lọ́lọ́run máa ń dáyọ̀. Ó lè jẹ́ ẹlòmíì, kó má jẹ mi. Ṣé ti gbọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ gbé Ṣàgámù rí?
Ṣé mo tó ṣẹlẹ̀? Èkó lọ bí mi sí. Kódà Èjìgbò ni mò ń gbé. Kódà kẹ́ dé Èjìgbò, kẹ́ dóbòye, kẹ́ bèrè mí káàkiri inú òbòye, kẹ́ bá dọ̀dọ̀ olówù kẹ́ bèrè mi lọ́wọ́ ẹ̀. Kò sẹ́ni tí ó mọ̀ mi. Kò sí èèyàn kan, ẹnjìnà gan mọ̀ mi lóbòye. Kò sẹ́ni tí ó mọ̀ mi. But Ìṣàgámù mi ìdè bẹ̀rẹ̀. Ṣé gbọ́, ẹ má bínú.
Kéde máa wo ẹ̀yin àtẹni ẹ jọra gidigidi gan. Even iṣẹ́ tẹ́ni yẹn ń ṣe, iṣẹ́ tí ò ṣe ká mọ́yàn lọ́wọ́ ni, ó dẹ̀ ti kú.
Ẹ̀dùnà, ṣé ẹ ya wèrè ni? No, ṣé ìkọ̀kọ̀ ń ṣe yín ni? Ẹ sọ pé oògùn tó fún yín lọ hospital ẹ lò ṣá. Ẹni mo jọ èèyàn kan tí ẹ mọ̀. Ẹ yẹ sọ fún mi pé iṣẹ́ tẹ́ni ẹ ṣe òdẹ́pẹ́ ni ẹ ti kú. Ṣé ẹ má dì ní? Àbí ẹ̀dùnà, tí wọ́n fẹ́ tó ní wọ́n ẹ sọ fún mi, màá fún yín nà. Tí pátá tẹ̀ tún lò sí ni.
Ẹ má bínú.
Ẹ ti ya wèrè.
Aha, ẹ gbà mí. Babe.
Má bèbí mi rárá. Orí burúkú tó ń ṣe kiri rè, ó máa ń tòsí ọkùnrin kiri. Abájọ tó yẹ máa ń sọ fún mi pé ò ráyè. Ó yẹ kí bọ̀bọ̀ yẹn kó gbébọn fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó dẹ̀ kú. Ìjọ́kíjọ́ tí bá tún wá rí nọ́mbà ẹ lórí fóònù mi, àbá kó kọra dédé flash mi, èpè tí máa gbé ẹṣẹ́ kò jẹ́ sí lórí ẹ̀ wo lórí burúkú wèrè.
Ẹ gbà mí, ṣé eléyìí jù báyìí lọ ni? Ah, ó ga o. Bọ̀ bẹ́ẹ̀ ni ò lè ní sùúrù náà.
Kéèyàn tiẹ̀ pé lákè, kéèyàn mọ alpha, kéèyàn mọ 411 bẹ̀. Ọlọ́run. Gbogbo rubbish lè. Èwo ni wèrè gan-an? Ah, n like, n ò fẹ́ wèrè o. Èmi ò fẹ́ wèrè ara ó ṣàárọ̀ o. Ah, ah. Èwo ló lórí burúkú gan-an? Èèyàn dẹ̀ ń pe wèrè tó jẹ́ pé ah, nọ́bẹ̀ dẹ̀ di nọ́mbà bàbá àmọ́yàn lọ́wọ́ náà rí table ni wèrè kọ́ ló ń sọ ni. Èwo ni wèrè gan-an? Ah.
Ọ̀gbẹ́ni, o ò ní ginger.
Ẹ́?
I swear, o ò ní ginger tó ń tọ̀.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Wá, kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, wá, kò sí kan tó burú nínú kéèyàn jẹ méjì pọ̀ lábàládé o, kò kí ń ṣèwọ o. Ah, gbàgbé, kí ló ṣẹlẹ̀? Àti gbàǹbí báyà rẹ̀ tún gbàǹbí eléyìí náà soft. Ah, gbàgbé skilashi sórí eléyìí bówó ṣe wà yìí, jẹ́ ká lọ ṣáájé yẹn, ká dẹ̀ mọ̀ bóyá máa lọ. Ó ti yé ẹ. Gbogbo eléyìí tó ṣe yẹn ń para tó ń jẹ kò sọ̀rọ̀ lórí ẹ o. Kalash tó bá dé sí, a máa delete ẹ ní, a dẹ̀ máa paste ẹ fún baba God. Kí ló kàn mí?
Olóyè, Olóyè wa, ṣé nǹkan tó ń ṣá láti sọ fún mi pé owó yẹn ń sìn pé ká ṣe ní 50-50, ká ṣe ń bá bà sí.
Ṣé wọ́n máa fara kí ni? Sẹ́fẹ̀ní.
Ọlọ́run pé ó sẹ̀bọ̀n.
Ó lẹ̀ bọ́ ẹ̀.
Ìyẹn gangan ló ń pè ní pé omi tó ń ru ó máa ṣẹ́tù. Ọlọ́run jó rí bẹ́ẹ̀. Ọlọ́run, oh, you too wise.
You wise. I believe you.
Ó jẹ́ kí n kí ẹ congratulations torí pé owó yẹn ó ti níbi tó bá.
Ó ti sẹ̀mọ́. Bàbá wèrè.
Ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ, màá dẹ̀ máa rí yín later.
No problem. Wá, wọ́n tí mo béèrè lọ́wọ́ ẹ ń kọ́. Wọ́n tí mo béèrè lọ́wọ́ ẹ ń kọ́, báwo ló ń ṣe báyìí, àbúrò?
But ẹ̀gbọ́n mi, báwo lè ṣe ń ṣe báyìí? Tí n bá tiẹ̀ decide láti máa wò yín tí mi ò fẹ́ sọ nǹkan kan, ṣé fẹ́ sọ pé ẹ̀gbọ́n nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi àtọkọ mi débi pé máa tiẹ̀ gbé ẹnu òkè yín lu tìsàlẹ̀? Ẹ́?
Ẹ lóòótọ́ mo gbọ́, lóòótọ́ mo gbọ́, mi lè sọ pé mi ò gbọ́, tí n bá sọ pé mi ò gbọ́ mo parọ́ ni. But ṣé bó ṣe tí kúkú ni? Ṣé bó ṣe tí kúkú ni? Yes now. Ṣé bá ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní pé kó má tẹ̀lé ọkọ ẹ lọ sílùú wọn? Àbí wọ́n sọ fún ẹ ni? Ṣebí ṣe ló ṣe tí kúkú tó ṣe bí kò gbọ́? Ṣebí bó má ṣe nìyẹn náà, agídí ẹ náà nìyẹn. Nígbà kì í ṣe pé wọ́n sọ fún ẹ tẹ́lẹ̀.
So ká tiẹ̀ wá gbà wípé ẹ sọ wípé wọ́n sọ fún mi pé kí n má tẹ̀lé ọkọ mi lọ síbì kan. Ká wá agree pé mo wá ṣe tí kunkun náà mo lọ. Tó bá yẹ pọ̀ tá wá kú síbẹ̀ nǹkan, ṣé bẹ́ẹ̀ ṣe ní bá wa dárò rárá? Bẹ́ẹ̀ ṣe ní ké fún wa nìyẹn.
Bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Ẹ̀yin àti kàtí bá wá sí ibà yẹn kan, ẹ̀ ní mọ̀ pé.
Ó dẹ ó dá jọ jọ jọ.
Sir, ẹ wò, ẹ̀yin ni mo wá bá o lórí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi ni o. Ẹ wo bọ́ọ̀rẹ́ mi ṣe wà ẹ́, kì í ṣe onírìnkùnrin ọmọ, kì í ṣe ṣìnà. Látijọ́ tí mo ti mọ̀ ọ́, kódà kò ń pa irọ́ tó nǹkan tó bá sọ báyìí náà la ṣe máa bá bẹ́ẹ̀. Ṣó wàá dakọ́ rẹ̀ yín kó wàá fún lóyún, ìyẹn tó jẹ́ ọ̀gá títí wa, kó ń fún ọ̀rẹ́ mi lóyún kán má gbà, kódà bí ìgbà tó pé wọ́n yàn wá jẹ ni. Àwa náà lẹ́lẹ́dàá títí wa náà, kódà náà. Ṣé ìgbà tó ń jọ ń ṣe, ṣé wọ́n máa sọ pé àwọn ọmọ kò dáa tó ọ̀gá ṣe ń ṣe yìí o, kò dáa rárá, kò dáa tọ̀.
Excuse me, excuse me. There's something I need to get right. Ń gbọ́, ọ̀rẹ́ mi fún ẹ lóyún.
Wọ́n fún mi lóyún.
Àwọn kò ṣáà ní máa parọ́.
Yomi fún ẹ lóyún. How come?
Kí ló ṣẹlẹ̀? Mo ń bi ẹ́ léèrè ni mo ní kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló wá nínú ọ́fíìsì ń sìn? So, ṣé inú ọ́fíìsì náà ló ti wà láti jọ? Kí ló tó ń gbéra ẹ sá fún mi náà? Wọ́n tó fi ń gbéra ẹ sá fún mi ní. Mo ṣe ń rí ẹni o. Tó bá lè jẹ́ pé mo ti ń rí ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, baby, ó ṣe wù mí ní ọlọ́. So a jọ wà nínú ọ́fíìsì. No, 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 no. Má jẹ́ kó ẹ lẹ́yìn. You know what? Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, lọ mo ṣeré. No, má worry, má worry. Èmi máa kọ́ fúnra mi. Mi ní láti stress ẹ. Ó kì í wọ́n lọ fẹ́ kí àwọn ọmọ tó máa ṣẹlẹ̀. Má worry, má worry. Mo ṣe ń bá mi sùn, mo ní sùn. Jókòó báyìí. You know what? Mo ní láti tilẹ̀kùn ẹ. Straight!
Ha! Mo sún. Bó ṣe nǹkan tó tó yìí.
Wo, take it easy. Sórí ayé la bá kọkùnrin gbé súnmọ́bìnrin, kóbìnrin gbé súnmọ́kùnrin. Kókó ọbẹ̀ ní pé nǹkan kan wà láàárín wọn tó fi dípò lóyún. Wo bí the only problem tó ní ni pé ò ní problem rárá. Ọ̀rẹ́ mi gbọ́dọ̀ gboyún yìí, gbogbo bó bá dẹ̀ ṣe máa gbà la máa rìnrìn ẹ̀. Ẹ jẹ́ á wọlé ká lọ. Ẹ jẹ́ á lọ bá, ẹ jẹ́ á lọ bá wọlé ń tiẹ̀. Wọlé jẹ́ á lọ. Ìyàwó mi, o máa need láti take it easy ni.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sọ pé kí n take it easy now. Ẹ má fi inú mi mú mọ́ ọ jẹ. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé ẹ̀yin gangan lẹ wà ní irú situation, ṣé ẹ lè gba irú ẹ̀ ni? Ẹ fi ra yín sí position mi now. Ó ṣe jẹ́ wípé gbogbo ìgbà tá a bá ti make attempt pé a fẹ́ lọ sílé àwọn ọkọ mi ní nǹkan burúkú máa ṣẹlẹ̀. Tó bá ní nǹkan mi tó wá bẹ̀, kó sọ fún mi now. Ẹ ibo náà ti ṣe irú ẹ̀? Mi ò rí irú ẹ̀ láti ìgbà tó ti bí mi now. Kó sọ fún mi, kó jẹ́ kí n mọ̀.
Wo bí ìyàwó mi, gbogbo nǹkan tó ń sọ àti tó ń sọ, gbogbo ẹ̀ ló yé mi.
Ah!
Wà á ní láti take it easy náà ni. Yomi ò sọ fún ẹni. Èmi àti ẹjọ́ ṣe pín ní sí kékeré báyìí ni a jọ lọ primary school, a jọ lọ secondary school, a jọ lọ university ni. N tí n bá ń sọ fún ẹni kó gbọ́. Àwọn parents Yomi, they are very good people. Àwọn èèyàn tó máa mọ̀ tínú tí ẹgọ́ máa dùn ni pé no, mo mọ àwọn èèyàn. Sórí mọ́mí especially, ẹni tó jẹ́ pé tẹ́ bá jọ ń ṣe, wọ́n máa rò pé ìyá àtọmọ nìyí. Èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé wàá mọ ohun tá a máa ṣe nígbà tọ́rọ̀ ti rí báyìí? Màá wá sọ fún Yomi kó má ṣòpò bọ́dà ẹ̀ pé òun ń gbé ẹ lọ sílé, kó jẹ́ kí mọ́mì wá kí yín bí báyìí.
Báyẹn ìwọ àti mummy gan, you have relationships, ẹ máa jọ máa wọlé wọ̀de, ẹ jọ máa ṣe dáadáa. Wá take it easy ni, please. Condition yìí kò gbá kó máa ṣe wàhálà, kó máa pariwo.
Ẹ mọ̀ pé kò sẹ́ni tó máa ṣe náà tí ò ní bínú. Oríṣiríṣi ọ̀nà ni mo ro gbọ́rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí sí. Kó má lọ jẹ́ pé plan work, kó má lọ jẹ́ plan work, kó má yẹ kọ́kàn wá folúwẹ̀ dígẹrù sí ibà yìí. Ìyàwó gidi wà ń bì kan, bóyá òun ni ò fẹ́ mú mi lọ sọ́dọ̀ àwọn parents, àbí ó ní nǹkan mi tó ti ṣe pamọ́, oríṣiríṣi.
Ṣé mi máa máa tàn ẹ́ ni? Ṣé mi máa máa tàn ẹ́ ni? Mi ò lè tán ẹ̀ náà, ó yẹ kó tiẹ̀ fọkàn tán mi díẹ̀.
Ìyá wa, Adébọ́sà, ẹ dákun, má bínú kí mo dá yín jókòó. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo lákèsí àwọn nǹkan kan ni. Mo rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá gba ṣọ́ọ̀bù yín kọjá, ẹ ò sí ṣọ́ọ̀bù. Àwọn tí ẹ sì jọ ń ṣe àsálátù, mo rí wípé mi ò tún rí yín pẹ̀lú wọn. Àsálátù yín gan-an kò ṣe déédé. Mo wá ń béèrè lọ́wọ́ wọn torí lérò ọkàn tèmi ni wípé bóyá ẹ rìnrìn àjò. Àwọn náà wá jẹ́ kí n mọ̀ wípé ẹ ò rìnrìn àjò, ilé lẹ wà. Ìyàlẹ́nu ló wá jẹ́ fún mi nígbà tí mo rán ni sí yín, tí wọ́n wá jẹ́ kí n mọ̀ wípé ilé náà lẹ wà lóòótọ́. Ah, ìyá wa, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Ẹ dákun ìyá wa, ṣé kìí ṣe pé ìmọ̀ọ́nì yín ti ń yẹ̀? Ẹ má ṣiyèméjì sọ́lọ́run tó dá yín o. Ẹ má fọkàn sí wípé kò lè ṣeé ṣe mọ́, kẹ́ ẹ sì máa wo ohun tọ́lọ́run fẹ́ ṣe fún yín ní àwọn oore gbàǹkọ̀ gbàǹkọ̀ gbàǹkọ̀, ó pọ̀ rẹpẹtẹ.
Àáfà, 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 mi ò dúró de nǹkan tó fẹ́ ṣe mọ́. Nǹkan tó fẹ́ ṣe gangan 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 lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo fẹ́. Ah, ó sì fẹ́ ṣe nǹkan, ó ń wò ọmọ kìíní kú. Ó sì fẹ́ ṣe nǹkan, ọmọ kan ṣo tí mo bí láyé lọ́run, ó fòṣánlẹ̀, ó kú. Èmi gangan tí mo jẹ́ ìyá ọmọ gan kò sálàáfíà. Ẹ wá ló sì fẹ́ ṣe nǹkan kan. Mi ò dúró de nǹkan tó sì fẹ́ ṣe. N wo fẹ́ ṣe gangan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, òun ni mò ń fẹ́ o. Ah, àáfà, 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 ah.
Ìyá wa, ó dàbí ẹni wípé ìmọ̀ọ́nì yín ti ń yẹ̀, ẹ ti ní yóò wá sí wísù sọ̀rọ̀ Ọlọ́run. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ìmọ̀ọ́nì yín ó dúró.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ má bínú àáfà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo fẹ́ lọ síbì kan. Àmọ́ ìgbà tẹ́ ẹ rán ni sí mi ló jẹ́ kí n wá jẹ́ yín. Mo ti fẹ́ máa lọ síbi tí mò ń lọ yẹn.
A yẹ parí ọ̀rọ̀ wa.
Masala.
Bisala. Ah.
Mọ́mí.
Ẹ rọra bàbá mi. Ẹ rọra sà. Ẹ jọ̀ọ́, olóòtú ètò Mẹ́wàá ń Ṣẹlẹ̀ ni mo béèrè.
Èmi gangan ni.
Ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ ṣé bàbá mi, ojú òní tì yín.
Yes,
Ẹ ṣeun. Ẹ̀yin náà mo wá rí.
Ṣé kò sí?
Ah, ẹ wò ó, ó wà. Torí kí n lè rí náà mo ṣe dúró síta ń gbọ̀n ní kí n wọlé tí mo ní mi wọlé. Torí ẹlòmíì bẹ́ẹ̀ bá wá rí wọn á ní ẹ jókòó sínú ilé. Ẹni mọ̀gbà tó máa bẹ́yìn kò lè jáde. Mo lè rí pé géètì rẹ̀ kò síbi tẹ́ ẹ lè gbà jáde tí mi ní rí. Ẹ wò ojú bàbá mi, ojú òní tì yín. Ẹ ní dààmú lórí ọmọ o. Ẹ ní dààmú o. Ah, ọ̀tá mi ti dààmú jìnnà. Ah, kó tó wá di pé mo rí i pé ọ̀dọ̀ yín ló kàn ní solution wà tí mo lè wá. Kò sí nǹkan méjì. Lórí ọmọ ni ọmọ ṣe pàtàkì láyé. Lórí ọmọ ni.
Ẹ ń wọ́ ọmọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí bímọ bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ah, mo ti bí i pé ó jáde ńlé ni láti ọdún 10 ló ti jáde ńlé tí ọ̀tá mi ti ń dààmú káàkiri báyìí. Ni mo ti ń dààmú káàkiri. Ọlọ́run ní jẹ́ ìdààmú lórí ọmọ, gbogbo wa ní dààmú lórí ọmọ. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Kò síbi tí mi àti náwó dé, kò síbi tá àti wá dé. Kódà wọ́n gbà mí lórí ọ̀rọ̀ yìí gan pàápàá. Tó bá dẹ̀ ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ẹ ṣe léyìí, máa ṣe, ẹ ṣe tọ̀. Nígbà téèyàn àbí téèyàn bá ń wá, kò sọ́gbọ́n.
Ẹni tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣé ọkùnrin ni àbí obìnrin?
Ọkùnrin ni, ọkùnrin ni.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ ọdún 35 ni, ní ìtó jẹ́ 35 years ló máa pé ní ọdún yìí, ló tiẹ̀ ti pé lọ́dún yìí.
Ẹ dẹ̀ sọ pé 10 years ni wọ́n ti kúrò nílé.
Nígbà tó pọ̀ ọmọ ọdún 25 ní ọdún 10 sẹ́yìn, bẹ́ẹ̀ ni ló ti jáde nílé. Ó kàn jáde nílé wẹ́rẹ́ náà ni. Ó kàn jáde nílé wẹ́rẹ́ ni, àní sọmọ nù torí Ọlọ́run ọba.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo wọn tẹ́ sọ kò sí wàhálà ń bẹ̀.
Ẹ jọ̀ọ́. Ah, ojú ò ní tì.
Ọlọ́run á ṣe wọn ní rere.
Àmín, àmín, àmín.
Ó dẹ̀ dá mi lójú pé ètò wa èyí táwọn èèyàn ń gbọ́, kò síbi tí wọ́n ti ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀ bẹ́ẹ̀.
Ẹ máa padà wọlé.
Máa wọlé, máa àṣẹ bá bí ẹni mo fẹ́ tẹ̀lé máa wọlé.
Tó tẹ́ bá wọlé, mo gbọ́dọ̀ gba àwọn nǹkan kan sílẹ̀, gbogbo details wọn, débi bí fọ́tò wọn, à lè fi sí àbí tó yẹ ká fi sí.
Ó ti yá.
So ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ó ti yá, ó ti yá. Wọlé. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, ojú ò ní tì yín. Ẹ ní dààmú lórí ọmọ tí yín náà. Ẹ ṣé.
Àbẹ́rẹ́ pé bọ̀bọ̀ ìfọ́n ní ṣá.
Ṣé love ló wà lè?
Ó wà obvious now. But baby, why tẹ off TV? Program tá à ń wo yẹn ó wà interesting gan-an.
Nítorí pé nǹkan tí èmi fẹ́ bá yín sọ wà very important ni. Torí mi ò rò pé kankan nínú ẹ̀yin méjèèjì bẹ́ẹ̀ ṣe wà yín sìn. Ẹ dẹ̀ máa gbàdúrà pé tẹ́yin náà bá dàgbà, kí àwọn ọmọ tẹ́ ẹ bá bí kí wọ́n abandon yín síbì kan, kí wọ́n sọ pé àwọn ò ní wá wò yín. Nítorí láti jọ́ yìí tí mo ti ń sọ, mo mọ̀ pé ẹni tó kàn ó máa fetí gbọ́ mi bẹ́yẹn. Mo ti ṣe tán láti lọ wo àwọn òbí tó bí mi. Mo ti ready láti lọ wo àwọn parents mi. So ẹni tó bá fẹ́ tẹ̀lé mi lọ nù yín, no problem, ó lè tẹ̀lé mi lọ. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ tẹ̀lé mi lọ, no problem, kó jókòó sílé. Kó jókòó sílé. Àdúrà tó lúkálùkù bá gbà fúnra ẹ̀ náà ló gbà. But èmi ò ti torí ìyàwó kan àbóbìnrin kan kí n jẹ́ kí ọ̀run mi kó ṣépè fún mi. Please. Ọ̀la ni mo dẹ̀ lọ. Gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa reschedule ara yín. Mo máa wà bẹ́ẹ̀ for like 2 to 3 days. So ẹ pack nǹkan tẹ́ bá fẹ́ pack, ọ̀la ni. So kò sínú pé ṣẹ̀ṣẹ̀ ń change plan kan ẹ̀ṣẹ̀ mi mọ schedule tẹ́ ní lọ́la o.
But baby, ó yẹ kẹ́yìn náà mọ̀ kó sígbà tá a bá make attempt láti sọ pé a fẹ́ lọ sọ́dọ̀ àwọn parents yín tí nǹkan ò kí ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà ẹ wo ìta lọ the last time.
Tó gbéṣẹ́ fún yín, mi mọye tó fún yín, but I am very sure pé nínú mọ́tò yìí mo ì ní ₦5 million níbẹ̀. Mi ò parọ́ o, èmi ni mo lọ gbà ní báǹkì fún ara mi torí mo fẹ́ lò ní abúlé tí mo lọ ní ₦5 million.
₦5 million.
5 million, I am very sure, 5 million.
Sọ pé Sọ pé wẹ́rẹ́wẹ́rẹ́.
Kí lẹ wí? Tó bá dín, ẹ wọ gbẹlẹs gbẹlẹs gbẹlẹs, lọ gbé fún wọn, lọ gbé fún wọn, lọ gbé fún wọn.
Sọ̀rọ̀ rádaràda, ojoojúmọ́ ló lè wà lọ́nà ni. Ṣáà ní dúpẹ́ fún ẹ̀mí ni. Ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Àbí láti ìgbà tí olè ti súnmọ́ wa yẹn sìn, o ò sọ fún mi pé baby alpha lóru. Àbí mi àti ẹ̀ ò sún mọ́ra wa? Àbí bẹ́ẹ̀ kọ́, irun kọ́ ló ṣe sórí tó ń wo program kan tó ló wà interesting. À ń sọ̀rọ̀ òbí ni, à ń sọ̀rọ̀ ìyá tó bí mi, à ń sọ̀rọ̀ àwọn tó ní mí. Ò ń sọ fún mi pé kí n má débẹ̀ nítorí nǹkan tó wà lọ́nà. Ẹ̀mí jówó lọ́nà, àwọn tó máa gbà náà ti gbà ẹ́.
Ẹ wo, òótọ́ náà sọ. Ẹ jẹ́ ká lọ wo àwọn parents wọn. Kò make sense látijọ́ yìí tí mo ti marry kí n má lè mọ àwọn family ọkọ mi. Gbogbo ẹ̀rù tó wà lọ́kàn yín, ẹ try láti gbé kúrò. Baby, mo support yín, ẹ jẹ́ ká lọ lọ́la.
Sweetheart, o ṣe. Ẹni tí ò bá dẹ̀ yìí náà, ó better kó yé. Ohun tí mo fẹ́ sọ ni mo ti sọ yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní plan báyìí o.
Kí lẹ máa jẹ?
Má worry, ohun tí mo pa ni mo bá yín tàn padà yẹn. Ẹ máa enjoy ẹ lọ.
But kí ni problem ẹ? Ṣé àwọn méjèèjì á lè panupọ̀ ká sọ nǹkan gidi fún ọkọ wa ni?
Mi understand. Ẹ jẹ́ ká lọ lọ́la, tẹ́ bá dẹ̀ lọ dúró sílé.
Bí n bá sọ wá ní òwe òwe lọ.
Ṣé mọ́tò yẹn ti wà òkè? Ó dá ẹ lójú àbí? Ẹ̀yin ìyá ìdá, kí lẹ́yìn obìnrin yìí ń ṣe? Tí mi ò bá pariwo ẹ̀ tún ní jáde, time dẹ̀ ti ń lọ. Ẹ́? Ah.
Baby, mo feel pé bóyá ká máa lọ síbi tá à ń lọ because mo mọ bó ṣe ń ṣe mára mi kàn jáde lóru.
Ṣé o ti lájẹ ni? Nà o ti lẹ́gbẹ́? Tó o bá lẹ́gbẹ́, mi ò mọ nǹkan tó lè bí ẹ jù bẹ́ẹ̀ lọ. Torí atẹnumọ́rọ̀ ni ẹ́. Ó dẹ̀ máa ń tẹnumọ́rọ̀ yìí jù ní gbogbo ìgbà ni. And what is the meaning of all this? O ti sọ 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 bí ti jẹ́ kó mọ̀ pé ìdí rèé tí mo fi gbọ́dọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn parents mi. Ìyàwó ẹ̀ lélẹ̀, inú ẹ̀ ń dùn láti lọ, inú wọn ń bàjẹ́. Kí ló dé? Tó o bá fẹ́ lọ, kò compulsory, ìwọ jókòó sínú ilé. Tọ́ bá dẹ̀ béèrè lọ́wọ́ mi lọ, máa jẹ́ kó mọ̀ wípé ìyálé mi o, ó rẹ̀ díẹ̀ nínú ilé, ó wà ńbẹ̀. Torí mi mọ̀ tó ṣe é tó jẹ́ pé ikùn náà ló ń fọwọ́ ra ikùn, ó ní direct nìyẹn, bóyá kó dẹ̀ jókòó kó máa sinmi. Baby, ṣe bí wọ́n lọ ti àbí wọ́n náà lọ́mọ ni?
Ah ah. Láti jọjọ ẹ jẹ́ ká lọ jàre.
Ok, kò sí wàhálà.
Wá gbọ́wọ́ ẹ̀ ni. Àtàyọ̀rọ̀ mo ti wà ń BS tí mò ń retí ẹ̀.
BOS báwo? Kí ni wọ́n ṣe lọ́dọ̀ BOS? Ó ti gbàgbé ni.
Èmi ló yẹ ká sign.
Èní kọ́ ni meeting, èní kọ́. Èní kọ́ ni meeting náà, ṣé ní 17 ni?
Ẹ jọ̀ọ́, kí ni date? Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ fún.
Ṣé èní ní 17? Are you sure? Oh, Ṣé mo kọ́ la ni mò ń pèsè?
Mo jókòó kalẹ̀ síbẹ̀, wọ́n ń retí kó sign, èmi náà máa sign. Mo láti kọ́ tiẹ̀ tán wọn kúrò ńbẹ̀ wá, ó tún máa sáré bọ̀ nílé. Àfi bí ẹni pé mo ti mọ̀ pé máa bẹ́ẹ̀ mi.
Kí la fẹ́ ṣe báyìí? Ó mọ reason mo ní láti dọ́dọ̀ àwọn parents mi lé ní àwọn ìyàwó mi fẹ́ lọ mọ̀ wọ́n.
Èmi tiẹ̀ fi ìpè ṣe mọ̀ wípé owó ni kókó nǹkan tí èèyàn bá fẹ́ ṣe. Bóyá kẹ́ lọ attend sí business.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ kókó gbẹnu sọ̀hún tí mo mọ̀ pé kò ní support nǹkan gidi tó máa sọ náà nìyẹn. Ìyàwó ẹ̀ tí inú ẹ̀ ń dùn, kò fẹ́ kó dùn kalẹ̀.
Take care, ó ṣe jàre ìyàwó mi. Yomi à lè pẹ́ ń bẹ̀. 30 minutes lásán ni wọ́n máa lò. Má dẹ̀dẹ̀ padà. Tó bá possible gan, mo lè gbé ẹ lọ sọ́hùn.
Wá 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 wá, Bádéjọ, tí n bá ti débẹ̀, tí n bá ti sign tán, ìwọ ló máa yanjú ìjókòó.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, baby, ẹ ti lè lo 2 hours. Tèmi ṣáà ní pé gbọ́dọ̀ bá wa lọ́dọ̀ mummy lẹ́nìí. Ẹ jẹ́ ká máa lọ fúnra ṣe bí driver mọ̀ bẹ́ẹ̀ abẹ́yìn ò mọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kó máa gbé wa lọ náà.
Wọ́n bí ìwọ náà gbọ́rọ̀ gidi. Kò rí pé làákàyè wà nínú nǹkan tí òun sọ yẹn. Yàtọ̀ sí ìtàwọn wí. Baileys ṣé bóyá mọ̀ bẹ́ẹ̀ àbí? Bá mi kó wọn lọ.
Jọ má jẹ́ mo pẹ́, mo ń dúró díẹ̀ ta.
Òkìkí mi báyìí tójú báyìí oníranú. Ok, ọ̀rẹ́, mo ń bọ̀ sí lórí.
Gidi gbọ́. Ọlọ́gbẹ́ máa jó ọmọọ̀rọ̀ àsì.
Janet, how far now? Ohun tí mò ń bẹ̀ sọ láti jọjọ́ ẹ̀. Ó ṣàyẹ̀ bí mo ṣe ń transfer owó ṣẹ́ ò pè mí lẹ́ẹ̀kan gbángbangbang ni. Jẹ́ kí èmi náà tẹ̀ délẹ̀ lérí kí n tẹ̀.
Èló ló tí ná? Irọ́ o.
Ah, Janet.
O tí ì ṣe nǹkan tèmi náà fẹ́. Ra mọ́tò fún mi.
Mọ́tò ló pè bẹ́ẹ̀ yẹn. Ìwọ mọ́tò ilé ló fẹ́.
Ẹ ò rí eléyìí lọ fẹ́.
Ẹ káàsán sá o. Ẹ̀gbọ́n, ẹ kọ́ rẹ̀. Ẹ jọ, ilé Àmọ̀pé là ń lọ. Ẹ̀gbọ́n, ẹ ti fẹ́ débẹ̀ tán. By this turn tẹ máa kàn rí by the left yìí, tẹ bá ti débẹ̀ ẹ máa rí ilé kan tó wà lẹ́gbẹ̀ẹ́ tí ò ní gate rárá. Ilé yẹn gangan lẹ́ ń lọ.
So a ṣì máa lọ síwájú díẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà ti gba báyìí.
Ẹ ṣé. Janet.
Madam, wọ́n ní a ṣì máa lọ síwájú díẹ̀ sí.
Bí n bá sọ wá ní òwe, òwe lọ̀rọ̀ ẹ̀ máa ń já sí. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe, ọ̀rọ̀ lẹ́ṣin aláòkú.
Mo mọ̀ pé ẹ ti ṣe wọn gbọ́ nǹkan tágbára yín ká ẹ ti ṣe fún mi. Àmọ́ ìjọ torí Ọlọ́run, bí mo ṣe dúró yìí, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Lóòótọ́ ni mo mọ̀ pé mo jẹ yín lówó ilé, máa san. Mo tiẹ̀ kí yín torí pé lákọ̀ọ́kọ́ ẹ̀sìn wa ò papọ̀. Ẹ̀ẹ́dẹ̀ wò pẹ́sìn wa ò papọ̀ náà lẹ fi ń gbìyànjú fún mi, ìjọ torí Ọlọ́run.
Ẹ wo, ẹ wo madam, ó dà pé fẹ́ sọ mí lẹ́nu. Ṣé mi ò ní sùúrù tó ni? Ọdún kan àtoṣù 6. Ó yẹ kẹ́ kí mi kẹ́ yìn mí nà.
Mo ń kí yín.
Ó dà ẹ fẹ́ sọṣẹ́ ìránṣẹ́ mi lẹ́nu.
Pásítọ̀, mi sọ mi ìjẹ́ sọ lẹ́nu. Ẹ kàn tí ẹ fún mi ní ìwọ̀nba àgbà díẹ̀. Ọlọ́run máa ṣe.
Ìgbà díẹ̀ kó dẹ̀ tó pé ọdún 5.
Ẹ ra mà.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Ẹ ra daddy. Ẹ jọ̀ọ́ mà, àmọ́ pé ní à ń béèrè ládùúgbò yìí mà.
Àmọ̀ pé. Èmi náà nìyí.
Ẹ ra mummy. Ẹ ra mà.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín o, torí mi ì mojú yín yìí.
Ìyàwó ọmọ yín ni wá, Yomi. Òun gangan ló yẹ kó introduce wa sí yín bọ̀ torí pé ó lọ attend sí nǹkan kan, òun ló ṣe júwe bíbá yìí fún wa pé ká wá ní pé bíbá yìí ni àwọn ẹbí òun wà. Ẹ ra mà.
But ẹ rí i pé àwọn àti Yomi ó jọra gan.
Gidi gan ni o, àfi pípẹ́ ẹ̀kọ́ pọ́lẹ̀ ni.
Ọlọ́run.
Ọlọ́run ṣe o.
Mi ò mọ ẹni tí wọ́n sọ, mi ò mọ ẹni tẹ́ ẹ̀ ń sọ.
Àní Yomi, Yomi ọmọ yín mà.
Tí n bá gbọ́ yín dáadáa, ẹ ní ìyàwó ọmọ wọn ní.
Bẹ́ẹ̀ni.
Òun kẹ̀ ló ní kẹ́ wá síbí.
In fact,
ó yẹ ká jọ dé bíbá yìí bọ̀ bá ṣe dúró yìí náà, tí ò bá sí traffic lọ́nà, ó máa bá wa ń bíbá yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí fọ́tò ẹni yẹn?
Rẹpẹtẹ.
Why not? Èwo ni ká fi hàn?
Eléyìí yóò kò kọjú sókè fẹlẹ wọn.
Oh, okay. Mummy, ẹ ti rí. Ẹ rí bó ṣe fresh. Ẹ rí bó ṣe fresh.
Èmi ò mọ eléyìí, mi mọ ẹ̀yin náà wò.
Ó possible kó jẹ́ pé torí pé ó ti fresh kò yí ẹ, torí ẹ̀ ló ṣe jẹ́ kí mummy dá mọ̀.
Tẹ̀lé mọ̀, ẹ wò ó.
Èmi ò mọ̀ rárá, mi ì mọ̀ pásítọ̀, mo ṣá lè parọ́.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, kí Olúwa kó ṣí i lójú ẹ̀mí. Ẹ wò ó.
Ó ti tó náà ọ̀hún. Ó ti tó dẹ̀ ń sunkún, ń sunkún, ń sunkún látàrọ. Kí ló dé? Òun wẹkún bí láì ṣe gàrí. Kí ló dé? Ó ti tó.
Kí ló fẹ́ kí n ṣe ṣayé bí mo ti bàjẹ́ báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ta ni mo fẹ́ gbóyún lọ fún?
O fẹ́ gbóyún lọ fún? Ta ni o mọ̀ pé ọ̀gá ló fún ẹ lóyún? Gbóyún lọ fún ọ̀gá náà, kí ló wà ń bẹ̀?
Ẹ́
Ṣé bọ́gà ló lóyún? Ṣé torí ẹ̀ ló ṣe wá ń sunkún?
Ọ̀gá kọ́ ló lóyún. Ọ̀gá kọ́ ló lóyún inú mi. Gbogbo nǹkan tí mo ṣe oògùn ni mo ṣe sí wọn, mo charm wọn ni.
Deji, how far?
Mo wà okay.
Mo drink ẹ now.
Màá mú, ṣùgbọ́n bó ṣe ń pè mí yẹn, mo ní láti kọ, mo kọ̀ wá worry because o lè fẹ́ràn mi ṣe àbí nǹkan kan, mo lè sáré wá sí báyìí, màá mú, kò yẹ.
Well, you see, mo ṣáà mọ̀ pé tèmi àti ẹ ti wà into this relationship ó ti pẹ́. And mi ò lè continue báyìí. No, ó ti sú mi. Dèjì, kí ló dé? Ṣo fẹ́ pa mí ni? Kí ló ṣẹlẹ̀ náà? Dúró náà, mo fẹ́ béèrè. Ṣé ó rán ẹ sí mi tẹ́lẹ̀ ni? Because gbogbo ayé ẹ, èmi ni. Èmi máa fún ẹ lóúnjẹ. Èmi ni màá raṣọ sí ẹ lọ́rùn, èmi mò ń bọ́ gbogbo family ẹ. Ṣó fẹ́ bà tèmi jẹ́ ni? You see, at this junction, ní orí ìta dé yìí, mi ò ṣe mọ́. Ó ti sú mi. Mi ò lè continue láti máa live low life tí mò ń live yìí pẹ̀lú ẹ.
Bó ló fẹ́ kí n fojú sí? Bó ló fẹ́ kí n fojú sí? Ah, mo ti mú ẹ lọ sílé mi náà. Àwọn daddy mi, àwọn mummy mi ti mọ̀ ẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ti mọ̀ ẹ́. Tó bá ń béèrè ẹ, máa sọ pé o wà. Kí ni mo máa sọ pé o ṣe? Kí ló máa sọ pé o ṣẹlẹ̀? Ẹ́, kí ni mo ṣe fún ẹ kí n bẹ̀ ẹ́? Ẹ́, kí ni mo ṣe fún ẹ gangan gangan?
Dèjì, bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ sí. Ó dàbọ̀.
Má lọ náà.
Á dáa fún ẹ. Ṣé o rí gbogbo ẹjọ́ tó rò pátápátá ẹ látòrí pé ẹ ọkọ̀ wàá sunlé o, ẹ̀ẹ̀kan lóṣù ni o, ìjọba tún wá wálé, ìtúlẹ̀ kó tún súnmọ́ ẹ, ó ṣe máa kọ́ ìṣẹ́ ni.
Àbí?
Abẹ́kọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ oríṣiríṣi mọ́. Ṣé wàá tí mo fẹ́ fún ẹ yìí? Níjọ́ tó bá ti kọ́kọ́ ẹ máa wálé ni kò lò.
Kò sí wàhálà.
Níjọ́ tó bá ti kọ́kọ́ wálé ló máa lò ó. Tó bá ti wá ti fi pa jù, níjọ́ bá dùn wọ́n gangan yẹn, ẹ gbọ́dọ̀ sùn. Má jẹ́ wá kanlẹ̀ o, wàá rí pé dojú ẹ̀ nísìnyí lẹ́yìn ìfarabalẹ̀, lẹ́yìn ìwọ nìkan ló lè fọwọ́ kàn.
Ó dáa.
Wàá náwó ẹ mú. Ṣé ṣe rí? Bó ṣe wà yẹn, lásán ni.
Hey, Daddy, ẹ ṣọ́ pé tí má ti lo kíní tí mo fi pa ojú, ọkọ mi èmi nìkan ló máa nífẹ̀ẹ́.
Wọ́n ní bá fẹ́ ò bá fẹ́ ìjì ò ní jà, ìwọ ló mú ṣe ní kò lù ú, ìjì gbọ́dọ̀ jà.
Ẹ ṣé, ẹ wo, máa get back sí yín tó bá ṣe ṣe.
Kí ló
Ẹ mo mean pé màá fún yín lábọ̀.
Ẹ ìtumọ̀ ẹni get back.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀dá orí akànkè.
Ẹ ṣé gan ni sir. Àmín, àmín. Ẹ ṣé o.
Kí ló ṣẹlẹ̀? Mo ń bi ẹ́ léèrè ni, mo ní kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ló wá nínú ọ́fíìsì nísìnyí? So, ṣé inú ọ́fíìsì náà ló ti wà láti lọ? Kí ló tó ń gbéra ẹ sá fún mi náà? Wáyé tó fi ń gbéra ẹ sá fún mi ní?
Tó ṣẹ̀ṣẹ̀ rí mi láti jọ ẹ̀.
Mo ṣe rí ẹni o. Tó bá lè jẹ́ pé mo ti ń rí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, baby, ó ṣe wù mí ní ọlọ́. So àjọ wà nínú ọ́fíìsì? No, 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 no. Má jẹ́ kó ẹ lẹ́yìn. You know what? Ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, no, mi ṣeré. No, má worry, má worry. Èmi máa bọ́ fúnra mi. Mi ní láti stress ẹ. Ok, ìwọ ló fẹ́ tún ìsàlẹ̀ yìí. Ọmọ tó máa ṣẹlẹ̀. Má worry, má worry. Bó ṣe ń bá mi tù mí ò ní sọ̀rọ̀. Jókòó. You know what? Mo ní láti tilẹ̀kùn ẹ. Straight!
Ó yá now.
Ah, Ọlọ́run, ẹ̀sìn dé.
Ènìyàn bá yọ̀lẹ̀ dá, ohun burúkú a máa yọrù wọn
Sọ̀rọ̀ náà, ń sọ̀rọ̀. Bọ́ọ̀lù àti fẹ́ yanjú nígbà tó bá sọ̀rọ̀ ẹ́.
Ṣé bó mọ Dèjì?
ṣe.
Ẹ mú mú.
Ìwọ tó rò pé ń tó ṣe bò
Dèjì cab mami tó máa gbé mi wá
Ẹ
wà kẹ́rù rẹ̀.
sọ́fíìsì.
Dèjì ló lóyún fún.
Òun ló lóyún o.
Láyé jẹ́ o, abániláyé jẹ́ kún.
Dèjì dẹ̀ bẹ̀ mí pé kí n foyún yẹn lé kó òun ò bímọ rí. Mo ní rárá, ọkùnrin tó ga ni mo fẹ́ fẹ́.
Ìwọ tó rò àṣegbè ń bẹ, àṣegbè ò sí o.
Ah! Ẹ ṣe adúrú nǹkan tó pọ̀ tó báyìí.
Mo bá rẹ́yàn ṣe ń bá rẹ̀ pàgọ́. Ọ̀rẹ́ mi kò gbọ́ ní o.
Torí ẹ̀ náà mo ṣe wá báyìí sá.
Bó bá rẹ̀yàn sọ fún ọ, ọ̀rẹ́ mi kò gbà ní. Àwígbà fọ̀gbà, ìfàgàbí bàgàmọ̀gà kò sẹ́nu.
Mo fẹ́ kí ẹ bá mi fi ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ ìgbésí ayé mi, kí bá mi fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ lórí program yìí.
Mo mọ̀ agbójúlọ́ lọ́hùn kì í pọ̀
Because mo ti bà nǹkan jẹ́ jìnnà. Mo ti bà nǹkan jẹ́ o. Torí pé mo ń kánjú, ojú kòkòrò, àìnítẹ́lọ́rùn, olè tó ń pa mí lọ. In fact, tí àfẹ́sọ́nà mi tí mo já jùlẹ̀, òun ló dùn mí jù. Ó tiẹ̀ ti wá mí kẹ́ báyìí. Sir, ẹ dẹ̀ ṣe oore kan ṣoṣo fún mi.
Kí lẹ fẹ́ ká ṣe fún ilé lórí?
Ẹ dẹ̀ bá mi try láti trace Dèjì. Bóyá tẹ bá bá mi sọ lórí program, kí n tiẹ̀ ní nọ́mbà ẹ̀, yóò tiẹ̀ máa accept mi padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, ẹ fọkàn balẹ̀. Àmọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́, ó ti di ṣíṣe. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni pé ẹ̀yin náà ẹ bùkún o, ìwà tẹ́ wò ó dáa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lóòótọ́, ẹnì kan ló mọ̀. Ẹ fọkàn balẹ̀, ẹnu mi jẹ́ yín nù, à gbìyànjú agbára wa.
Ah! Allahu Akbar. Allahu Akbar. Akábíyèsí Ọlọ́run. Ọba àṣekánmọ́kù. Ọba tó jẹ́ pé tó bá ti ń ṣiṣẹ́ rẹ̀, ó máa ń ṣe láṣepé pátápátá ni.
Allahu Akbar.
Ìyá wa, nígbà náà tí mò ń bá yín sọ̀rọ̀, mo ní ẹ fọkàn balẹ̀.
Allah.
N tí Ọlọ́run sọ ni pé ẹ ti jìyà sẹ́ lórí ọmọ, dandan ni pé kí ẹ jèrè ẹ.
Jalla jalaluhu. Jalla jalaluhu.
Ó ní ẹ padà jọrọ̀, ṣùgbọ́n ìgbàgbọ́ yín ò gbé. Ẹ̀mí yín ń ṣe iyèméjì.
Àfà. Àfà.
Náà.
Nígbà tó sọ fún èèyàn pé èèyàn yóò jọrọ̀, èèyàn fẹ́ jẹun ọmọ tí yóò sì bí ju kanṣo náà lọ, tí kanṣo náà dẹ̀ fò ṣánlẹ̀ níṣojú ẹ̀ tó dẹ̀ kú. Ẹ jọ, ìgbàgbọ́ yẹn ibo ló ti fẹ́ wá?
Ó ṣòro gbàgbọ́ ni, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé ibi tí Ọlọ́run to gbogbo ètò rẹ̀ sí, ẹ̀yin ò fojú kan.
Alhamdulillah.
Ẹ mọ̀ bọ́ Ọlọ́run ṣe ṣe gbogbo ètò iṣẹ́ rẹ̀. Ọlọ́run ọba wa yìí ọba àrà ni o. Ẹ wo bó ṣe dá gbogbo àrà náà. Gbogbo ohun tí Ọlọ́run sọ pé òun ó ṣe, ṣé kò padà ṣe? Ó ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Mọ́ wá dàákà rabbuka wà mọ́ kọ́là wala al-akhiratu khairun laka minal ula.
Allahu Akbar.
Àwọn nǹkan kan lè delay nítorí ọ̀la tó ń bọ̀. Àwọn nǹkan kan á ṣẹlẹ̀ lónìí, yóò wá rí bákan bákan. Àwọn yóò máa wò wípé ah, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ṣé kò ti tán báyìí? Rárá, ohun tí Ọlọ́run ó ṣe lọ́la, àrà tó dá tó fẹ́ dá lọ́la ló jẹ́ kó ní mọ̀ rí bó ṣe ń rí.
Allahu Akbar. Jalla jalaluhu.
Tí Ọlọ́run bá ń ṣiṣẹ́ rẹ̀ lọ, ẹ mọ̀ fi àdúrà tọ́ ni. Ó ní la taqnatu min rahmatillahi. Ẹ̀dá kan ò gbọdọ̀ ní lọ́kàn wípé kò lè ṣe é ṣe mọ́. Bí ìgbà tẹ́ ń insult Ọlọ́run ni.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Wípé kíní kan wà tágbára Ọlọ́run ò ká.
Allah, Allah, Allah.
Ẹ gbọdọ̀ ní lọ́kàn wípé ó ti bọ́.
Allah.
Ẹ wo bọ́lọ́run ṣe ṣètò rẹ̀. Ọmọ rẹ̀, ìmí ìlà tó ń wojú rẹ̀ tí ó padà já sáyọ̀ láìpẹ́.
Amina ya Allah. Amina ya Allah.
Ṣé rí arábìnrin tí bí gbogbo ìgbésẹ̀ tó gbé àti ohun tó ṣe, Yorùbá máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àṣebí nígbà mi. Nǹkan tó ṣe, òun rò wípé òun ń ṣe bí ni, ṣùgbọ́n ire ló fi ń ṣe fáwà.
Allahu Akbar.
Ẹ wo bọ́lọ́run ṣe ṣètò rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ṣé rí
Alhamdulillah.
arákùnrin wa yìí, àtòun, àtọ̀rẹ́, àtòṣìṣẹ́, àtawakọ̀, gbogbo wọn pátá ìkan náà ni wọ́n.
Allahu Akbar.
Ìkan náà ni gbogbo wọn.
Allahu Akbar. Jala jala.
Bẹ́ẹ̀ ni.
Jala jala ìlú.
Ṣe rí nígbà míì Al-Qur'an sọ̀rọ̀ kó ní ala annu badila muthalakum wa nunshiyakum fima la ta'lamun. Ọlọ́run ọba wa yìí nígbà míì yóò padà fi yín dá nǹkan kan tó jẹ́ wípé àwọn tí wọ́n ní yín gan wọ̀n ní dá yín mọ̀ pé yín ni mọ́. Ọlọ́run ọba wa ọba alára ni. Ẹ wòye tó dá sọ́dọ̀ tiwa yìí, ó padà di ara ire. Oríṣiríṣi ara Ọlọ́run máa ń dá, alára ire ni Ọlọ́run ọba tó dá wa. Ara ire ló padà dá yìí nítorí pé òun gangan ni ọba ara, òun ni alára, alára ire. Ọlọ́run ọba wa ọba dáradára ni, alára ire sì ni pẹ̀lú. Alára ire lọ́lọ́run.
Ipò kípò tó bá wa, ara ló ń fi ọ̀dà. Alára ire ni bàbá yẹn o, ṣá máa dára ire lọ. Ipòkípò tó bá wa, ara ló ń fi ọ̀dà. Alára ire ni bàbá yẹn, ṣá máa dára ire lọ. Sometimes ojú ọjọ́ a máa bòyí biribiri. Ipò tó bá dẹ́wà, ṣá máa dúpẹ́ fún. Bàbá yẹn ló ń fi ọ́ dára. Bàbá mímọ́ o, Ọlọ́run mímọ́. Kò pẹ́ nìkankan tì í. Ìṣòro lédè o rárá. Ó ipòkípò tó bá ara ló ń fi ọ́ dá. Alára ire ni bàbá yẹn o. Ṣá máa dára ire lọ. Lọ́rọ́dẹ. Marabo sẹ́dáyé. Lọ́rọ́ ṣá máa dára ire lọ. Omijé ó lè gbójú èèyàn kan, ó lè gbọ́kàn ẹni. Ìbànújẹ́ ó lè gbọ́kàn ènìyàn. Ìbànújẹ́ torí àgbà síbi sọ́mọ̀ ṣẹlẹ̀ funfun tó dúdú díẹ̀ àwa dandan ni ó. Láṣẹ ní kó máa lò gbà bí ẹni tí ó ní dọ̀la. Ipò.